Bàbá, mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni, bàbá, mo dúpẹ́. Mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ ni. Ah, Gbọ́láhàn, kí ló fẹ́?
Kí lè ẹ̀ drop ẹ̀ fún
Ah, ah, ó wà lábẹ́ ibi tá a máa ń fi sí, lábẹ́ drum.
Ó tún ọbẹ̀ mi ò rí mẹ́.
Owó bẹ̀. Ah, ah, ta ló wá mú?
Mama. No, kí ló fọ gbowó bí ṣe ń ṣe yìí?
Mo ti fọ àwọn kan, mo ti sá sórí okùn kékeré tó kù náà ni.
Rárá.
Sórí ẹ pé ṣá. Gbẹ́gbẹ́ kọ́ bá mi sọ̀rọ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ̀pọ̀ bọ́sítà kọ́ bá mi sọ̀rọ̀.
Ṣèbémi náà ń bá sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, màá lọ nǹkan, ṣó ló laṣọ ni? Ẹ̀ màá lọ nǹkan.
Ẹ jọjọ jọjọ, kí ló dé tó ká gírí borí bá ń ga ibo?
Pé tó ń ṣe bí King Kong, ó ṣe gbíga rò. Ìgbà tí wọ́n mọ̀ kàn fẹ́ kí ìyẹ̀ wá fọṣán bíbà, ó dẹ̀ wáṣẹ́ fún wọn.
Ẹ wo màmá, ẹni mo lọ́rọ̀ bá sọ, ṣé ẹ rí 25 lájọ àgbì tẹ́lẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe waste hours ló tó níbi tó yẹ kí n lọ, ẹ̀yin ni mò ń jóde lókè, ẹ wá jókòó síbí báyìí, ẹ ń kọrin, ẹ ń rojọ́ pẹ̀lú àwọn kan. Ẹ wo.
Mo ti faṣọ tó pọ̀.
Ẹ ti ẹgbẹ́ lọ́wọ́ lèmi ₦1,000 tí mo ní nìyẹn, kẹ̀dẹ̀ dá mi lóhùn.
Kò ní dá fún ẹ pẹ̀lú aṣọ ẹ. Kò ní dá fún ẹ.
Ah, Gbọ́láhàn, Gbọ́láhàn.
Rẹ́ kò ṣe. Ẹ ṣe ẹ dáhùn lọ. Àbúrò rẹ̀ lè ṣá. Wọ́n. Ó dà pórí ẹ bá àjùṣà. Ṣáà yá ṣá. Aṣọ wèrè wo ló ń fọ̀? Kò ní yẹ pẹ̀lú aṣọ ẹ.
I must confess, you are very beautiful.
Thank you.
Ẹ wọ́n máa ń ní ọ̀kín ló rẹwà jù láwùjọ àwọn ẹyẹ. Ó rẹwà. Kí n má fi ọ̀rọ̀ mi lẹ̀ sọ̀rọ̀.
Okay.
Mo fẹ́ kémi àti ẹ ká jọ mọ́ra ju báyìí lọ. Lóòótọ́, ọ̀pọ̀ ọkùnrin ló wà ń ta tó jẹ́ pé nǹkan tó fẹ́ jẹ ló ń wá. Tó bá dẹ̀ ti jẹ́ tán báyìí. Tèmi ò rí bẹ́ẹ̀ o, kó má dẹ̀ rí pé bóyá ẹnu mi dùn. Mo fẹ́ kémi àti ẹ, I want us to be very close. I mean, ká jọ máa ṣe wọlé wọ̀de, maybe dating. As you understand now.
Anyway, ọ̀rọ̀ yín yé mi. In fact, mo understand dáadáa. Àmọ́ ṣé èèyàn rí i pé ó ti yá jù ni? Ah, ó ti yá jù. Àìṣe ríra lẹ́nìí ni. But anyways, mi ò mọ nọ́mbà mi lórí bọ̀, máa gba nọ́mbà tí yín, máa pè yín fúnra mi, ṣẹ́ ń gbọ́?
Sẹ́rí kọ́lọ́mọ sì wá ní ọmọ wá sí orí iṣẹ́. Gbogbo sẹ́ bọ́rọ̀ olórí ibú èyí tẹ́ ṣẹ̀ṣẹ̀ rí lẹ́nu ọjọ́ mẹ́ta, olúwa mi, èmi ò lè ṣe o. Ah, kéèyàn bá wá ya wèrè, kéèyàn gbàṣẹ ọkọ̀ mẹ́ta, ọkọ̀ mẹ́ta, kéèyàn gba 5,000, èlé ló láti. Bọ́lá ti ká ńlá ni. Iṣẹ́ olórí ibú èmi ò lè ṣe o, èmi ò lè ṣe o, èmi ò lè ṣe o, bàkàtí èmi ò lè ṣe o.
O ṣe. Ìwọ ńkọ́?
Ṣòrí Gbọ́láhàn, jẹ́ kí n bẹ̀ sùn tọrọ. Ṣòrí ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ tó nílàkàyè wà ń bẹ̀ dó o mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n máa ń jáde díẹ̀ díẹ̀ látẹnu òmùgọ̀. Ká gbà pé kébì ò lọ́pọlọ, but at least nǹkan tó sọ, mo support at this time. It don't make sense now. Nínú gbogbo qualification wa now, owó iṣẹ́ tá à ń ṣe. Imagine tipa táyà 10, mẹ́ta, 5,000. Ẹ bá àlàyé fẹ́ pé it's just the lowest of the low. Èmi kàn fi lọ́dọ̀ tẹ̀lé pé mi ò lè máa ṣiṣẹ́ bí mi ò lè máa ṣe owó iṣẹ́ báyìí, kò lè pay mi. Bí ṣe wà, mi ò lára àyà iṣẹ́ kékeré, owó ńlá ni mo fẹ́. Èmi ò ṣe o, as in ìrẹ̀wẹ̀sì ọkàn tẹ̀ ti dé bá mi, I'm just so tired. Mi ò ṣe, ah, no, no, no.
Wá sórí tẹ ní ẹ̀yin méjì bá ní pẹ̀ ṣe, mi ò lè bú yín, mi lè blame yín. Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, because ẹ̀yin lẹ ní ara yín, energy tó lè fẹ́ fi sínú nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ̀yin náà lẹ ní. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ kẹ́ mọ̀, máa ní pé tí náà ò bá tán láṣọ, ìdọ̀tí tán lè kan náà. Nígbà téèyàn ò tí ì rí bí kan gbà lọ, ó pè mí téèyàn bá rí yẹn, téèyàn mú kó ṣe yẹn náà mọ̀ pé èèyàn kì í ṣọ̀lẹ. Sí èmi ń tèmi o pé mo tiẹ̀ ń kú òǹlé, mò ń rí bí kan gbà lọ yẹn, kódà kó jẹ́ pé ₦10 náà fún mi bẹ́ẹ̀, má gbà. Because kó máa di pé ẹ̀jọ̀ mò ń lọ ẹ̀ kí mi wà bí o, tọ́wọ́n bá dá mi fún wọn kí o, èèyàn kan béèrè mi o, ra mi jí òbí kan fún wọn, kó máa fi wá ṣọ́lé. I don't want it in my life. Mi ò fẹ́. Mi ò lè máa lazy around me. But bí a tó ní pẹ́yìn tí ní bùkátà, màmá mi wà lé, àbúrò mi wà lé, wọ́n dẹ̀ ń retí mi, wọ́n dẹ̀ may expect so much from me. As for me, mo máa lọ ṣe.
No wàhálà. Nǹkan tèmi ṣàmọ̀ ni pé báyìí ni màá ṣe nǹkan mi, kò lè yí padà.
Ọ̀rẹ́, ìwọ ńkọ́?
Ìwọ lọ ṣe nǹkan tí mo mọ̀ ni pé tọ́nà kan ò bá ti dí, ọ̀nà kan ò lè là.
Ìwọ náà ṣe.
So eléyìí tàbá ti filẹ̀.
So o believe in policy tọ́nà kan ò bá dí ọ̀nà kan ò là yìí?
Ah, mo believe nínú ẹ̀.
Jọ, ọ̀nà wo ló tún wá síwájú yìí o?
Ọ̀nà yìí máa là.
Láti jọ ọ̀nà wo ló ti là fún ẹ?
Ẹ mo ní faith pé màá làbọ̀ kó wá ṣòwò eléyìí. Tó bá di tọ́nà bá máa là tó kólúwẹ̀ kí irun funfun ti bo owó kólúwẹ̀ ti kó ti look haggard.
Onífèdè láì fi ṣiṣẹ́. Wọ́ ẹ aláyé ìwọ nǹkan.
Mọ̀ ń kọ́sẹ̀ tẹ́ lọ Ọyọ tó fi yún lọ mi. Sórí iṣẹ́ mọ́tọ̀ torí kó mi sì wà lára tiẹ̀ dáadáa ló tún jẹ́ kí egun rẹ̀ ọmọ ilé pọ̀ wá gbogbo sẹ́yìn. Sẹ́mi jẹ́ ti wá fi gbogbo ara mi dájọ́ láti inú oyún sẹ́mi lè tó máa ṣiṣẹ́ olórí burúkú eléyìí. Kéèyàn bá ṣe èrè kéèyàn léyìn ó ṣiṣẹ́ ọkọ̀ 10 táyà 10 táyà kéèyàn olódù mẹ́ta 5 bay èmi ò lè ṣe o. Sórí kàkà bẹ́ẹ̀ tí bá fi ṣe irúṣẹ́ eléyìí kí ikú bẹ́ẹ̀ kan mọ́ lọ jókòó kálí veterinary ẹni bá jẹ́ kí mọ́ sọ pé bọ́dà bá mú oyin tó yin gbọ́.
Ọ̀rọ̀ òdílé ni. Bó ṣe máa ṣe lọ́dọ̀ yín náà nìyẹn. Nílùú yín lọ́hùn.
Ilé aláàdọ́ta.
Bó ṣe máa ṣe nìyẹn. Àmọ́ yìí wọ́n máa jókòó sí tree àbọ̀ ọkọ̀ mi ẹ̀dá kun ẹ̀yìn ṣe mo rí dẹ́nà mẹ́wọ̀n ẹ̀dá kun ẹ̀fún mi mo ní márùn-ún mo ní méjì o àwọn tó bá wọnú báǹkì bí ATM bó ṣe máa ń dún káàkiri nìyẹn láti sọ fún sórí báyìí ẹ mọ̀ tẹ̀lé káàkiri ẹ̀ bá bọ̀kọ̀ mi ẹ̀dá kun ẹ̀yìn ẹ̀ nítorí ibú ẹ̀ ní sẹ́kìnì kan mo ní márùn-ún mo ní méjì. Bó ṣe máa ń ṣe lù yín náà nìyẹn kò sí wàhálà aláyé kò bá ṣẹ́ lù yín wọ́n kọ́.
Èwo kébì.
Gbọ́láhàn má máa compare mi pẹ̀lú KB. I don't like am now.
Adé ṣé wọn náà máa lọ màmá wà nílé lọ
KB ò ní sense now. Ó ń pariwo ó sì bí ẹni tó gbé wúfà mi. Kó ṣì kò kúrò lẹ́gbẹ̀ẹ́.
Ìwọ náà ní mọ́nà mọ́nà máa sọ̀rọ̀ lórí burúkú adéjọ panupọ̀ kájọ bá yàwó ọmọ mi sọ̀rọ̀ wòye olùsí ọ̀la lulẹ̀ bí wọ́n sí géètì àfin kí ló fẹ́ máa bá fà mí kí ló fẹ́ máa bá fà tọwọ́ ẹ lọ sí bàbá lọ sí lọ sí sórí ibú lọ sí sórí.
ìyá wà nílé àbúrò wà nílé.
Olórí
Wọlé ìgbà lóka wọlé ìgbà lóka ọ̀fẹ́ torí ibú lónìí ìgbà lóka ìgbà lóka.
Bùkọ́lá Bùkọ́lá. Ẹ tiẹ̀ mi rí mo ṣàǹbà yín ṣeré ni.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú jókòó.
Ah, yes ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, oúnjẹ yìí fẹ́ ṣe tán sísí mi, jọ̀ọ́ má bínú. Bùkọ́lá, ṣé ń di nǹkan tó lọ rà dà?
Oh, mo ti fi
À kò ra Maggi, kò bá má ra Maggi. Mo ti lọ irú mọ́ ata, ẹ bá ti bí yín. Ráìsì wà lórí iná, kò tí ì sí yọ̀ ńbẹ̀.
Mọ́mì, ẹ ṣe bí iyọ̀ tẹ máa fi sí rice fẹ́ rà mà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má worry màmá fún àǹtí lọ́wọ́.
Ó ṣé ọkọ mi, ó ṣé ọkọ mi, ó ṣé ọkọ mi.
Yes ma. Gba change o. Ìyàwó wa. Change mo ń bọ̀ ṣe gbọ́. Bùkọ́lá Bùkọ́lá, ah sorry ẹ má bínú. Ìyá ọkọ mi láfíà. Orí ọkọ mi, ó fine.
Gan, ó fine gan ni. Ó fine gidi gan, can you imagine? So tó ti fẹ́ lọ́kọ eléyìí. Wọn ò ní ₦15, kó mọ́ ₦15. Kí ni? Kí má sọ̀rọ̀. Ọ̀ kí má sọ̀rọ̀ ò ní jẹ́ àwí. Tá bá ń sọ̀rọ̀ ní ká má sọ. Kó mọ́ ₦15 àwọn orí tó máa fi ra àṣẹ ibẹ̀. Iyọ̀ owó orí. Can you imagine? O lè fẹ́ fọ́kọ́ mi báyìí.
Bọ́jọ́ nítorí
Àyíká o lè fọ́kọ́ mi báyìí jù. O lè fẹ́ ọkọ mi báyìí. Mi ò tẹ̀lé aláwọ̀ ẹ̀kọ́ fọ́kọ́ ní orí báyìí.
bọ́jọ́ nítorí Ọlọ́run, báwo ni ẹ ṣe jẹ́ ẹ́dìkẹ́? Mo fún wọn lówó kọ́ lọ fi ra ayọ̀, mo fún wọn lówó kọ́ fi ṣe anything. Kí ni problem ẹ?
Because you are my friend. Mo gbọ́dọ̀ sọ tòótọ́ ọ̀rọ̀ fún ẹ. O ò lè fẹ́ ọkọ mi báyìí, kò possible. It's not possible.
Ok, ó ti yé mi báyìí sìn. Jọ nítorí Ọlọ́run, ṣó realize pé fiancé mi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ti wà pé graduate ni. Ṣó dẹ̀ mọ̀ pé graduate tí ò bá rí iṣẹ́ ọdún 5, tó bá máa fi rí iṣẹ́ oṣù kan pẹ̀lú good offer, wàhálà ó máa ti gbà wípé òun ti jìyà ọdún 10 rí.
Ìyá, òótọ́ ni, òótọ́ ni.
Ẹ dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Ó polówó dáadáa èmi fẹ́ dá bí o.
Ẹ dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run. Bọ̀dẹ́, dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Kébi kí ló ṣe?
Bọ̀dẹ́, dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Kí ló ṣe? Kébi dẹ́dán. Wọ́n báyìí ayé ẹ padà bàjẹ́.
Ẹ dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Bóbóbó bóbóbóbó bóbóbó.
Bóbóbó ó bómọ ẹ lọ́wọ́. So ọkùnrin sọ fún ẹ, mo láwọn aráàlú yìí nǹkan tó máa ń ṣe náà nìyẹn, kọ́ máa tọrọ owó bàbá ọkọ mi dákọ̀ mi múrí kan, mo ní méjì mo ní márùn. Àbóyáwó má kó bàjú fún ẹsẹ̀ wájú de.
Má bàa ṣe jẹ́, má bàa ṣe jẹ́, dákúrò lọ tá a fi jẹ tá a fi jẹ.
Ń tọrọ owó.
Bóbóbóbóbó.
Ẹ dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Ṣé o rí tí àṣírí bá jọ tú, wọ́n á jọ lù mí débi pé tìyàn ta àtìyà ti mú àtìyà ti mú ayé máa tó bàjẹ́ sìn.
Kò sọ́jà kò sọ́jà kò sọ́jà kò sọ́jà ládùúgbò iná tẹ́lẹ̀ tìmí kò bí tìmí kò bí tìmí kò bí.
Ẹ dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run.
Yé! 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 Àgbẹ̀gbẹ̀! Àgbẹ̀gbẹ̀ lórí mi, tèmi bá mi! Tèmi bá mi!
Mo ń sùn ni.
Ẹ má bínú.
Ìwọ ló ní kó wá jí mi wá.
Èmi ni. Má bínú.
Okay.
Ṣorí, Ọmọ́tọ́lání, ṣorí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé mi ò mọ nǹkan tí mo ṣe fún ẹ. Every time tí bá ti ń bá ẹ sọ̀rọ̀, o kò máa ń put me off, you always shun me off. Mo dẹ̀ ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, but every time tí bá béèrè pé kí lèsì, kí lèsì, fún mi lésì. Ọmọ́tọ́lání ò kí ń fún mi lésì. Mi ò dẹ̀ mọ nǹkan tí mo tó bá yẹ pé mo ṣẹ̀ sọ fún mi, màá bẹ̀. Ọmọ mi ò lè bẹ́ẹ̀ ní irú conversation yẹn kíkọ wá. It's gonna be like I'm absent minded. Mi kí n má mọ kí you don't get.
Dayọ̀, Dayọ̀, mo ń sùn jẹ́jẹ́ kémi tó rẹ̀ tí ara mi ò fi bẹ́ẹ̀ yá. Ó tẹ̀lé kó wá disturb, kó wá jí mi látọjú oorun, for God's sake.
Má bínú.
Just because ó fẹ́ kí n sọ̀rọ̀, ó fẹ́ gbọ́ reply proposal ẹ̀.
Ó wà important, má bínú.
Ó ṣe má jẹ́ sọ̀rọ̀, ó ṣe má jẹ́ kí n dá ẹ lóhùn, má jẹ́ kí n fún ẹ reply because mo ṣe ń kún ẹ lé ní mi ò sọ̀rọ̀, ó ṣe má bọ́dà ń pa èsì.
Ẹ Yemọja, ẹ dákun, ẹ já gbé sí i, ẹ mọ̀ sọ wá di rédíò àsọ̀rọ̀ mọ́ gbé sí i, ẹ dákun, ẹ já gbé sí
Kàbírù àbí K B K B K B, ok, KB.
i. Kébì.
Tó o bá ti mọ bó ṣe ń fẹnu sọ̀rọ̀, má máa dá sí mọ́, ok? Tí ta ló fẹ́ fẹ́yàwó náà méjì náà? I mean, kí ni tiẹ̀ mẹ́?
Sorry, Ọmọ́tọ́lání, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú. Sorry, má dá Kébì lóhùn. Ó mọ̀ pé Kébì ò ní làákàyè, jọ̀ọ́ nítorí Ọlọ́run má dá lóhùn. Sorry, Ọmọ́tọ́lání, sorry, jẹ́ kí n sọ fún ẹ. Ojú tó bá rí ẹ, tó bá lóhùn rí arẹwà, ojú ẹni náà ti fọ́ ọ. Sorry, ohun Elédùmarè ló jogún ẹwà fákòkò ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mo fẹ́ jẹ́ kí èmi àti ẹ jọ rìnrìn àjò ìfẹ́ ni. I beg you in God's name, can you just give me a positive answer and everything is gonna be fine.
Okay, o ṣàfẹ́ gbé sí ọ̀rẹ́ àbí?
Positive, positive word.
Okay, ohun ẹ̀ kò gbé sí ọ̀rẹ́.
Yes.
Number one, you are not qualified to be my boyfriend in any way because o ò níṣẹ́ lọ́wọ́. Àgẹ́gẹ́ bí wọn náà ṣe sọ, ṣé bí fúnra ẹ ló fẹ́nu ara ẹ pọ́n mi lẹ́sìn wípé I am pretty, I'm a fine girl, I'm a babe, I'm a chick. But hey, hello, báwo ni mo ṣe máa wá, I mean, the same so low láti máa tẹ̀lé ọkùnrin tó ń ṣe bírí sọ pé, ah, báwo ló ṣe fẹ́ tọ́jú mi? Báwo ni mo ṣe fẹ́ maintain beauty mi?
Ọmọ́tọ́lání, it's point of correction. Kò kí n ṣe bí sọ pé mo ṣe construction firm mo ti ń ṣiṣẹ́.
Oh, okay. Oh, mo tún like bó ṣe paparazzi ẹ̀yẹn, bó ṣe decorate ẹ̀, o tún gbé icing on the cake, construction firm. Bricklayer ló ń ṣe àbí labourer ló ń ṣe ní site káàkiri káàkiri? Bírísọpé ló ń pè nílẹ̀ Yorùbá táwa ti wá iṣẹ́ bírísọpé ló ń ṣe, ìlú ló ń sọ fún ẹ. I mean, look at me. Owó náà ò lè dájú mi tán náà, àwọn kò ní kí n máa tẹ̀lé irú ẹ tó ò níṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n wípé irú obìnrin bí èmi báyìí, àwọn ọkùnrin tó ti wà made, tó ti lówó lọ́wọ́, tó jẹ́ wípé láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, life mi máa change. Tó ló ṣòro pé in the next 2-3 years, ó ẹsẹ̀ kò ṣe bẹ́ẹ̀ èmi náà bí mo ṣe wá àti irú bíbáyìí. Má ti step up, má ti di bigger girl, má ti wà níta, I mean, má ti bọ́ sọ́wọ́ àwọn bàbá láyé tó máa tọ́jú mi. Not someone like you. Ṣé mo fẹ́ máa fìyà jẹ́ra mi ni? Ṣé mo fẹ́ bá yàrá mi jẹ́ ni? Báwo ṣe máa fẹ́? I don't like it.
Ọmọ́tọ́lání, mi ò yàgbẹ́ sára. Ẹ a kì í kánjú torí ọ̀rọ̀ náà. Torí ẹgbẹgbẹ̀rún ò ṣe sí lọ bẹ́ẹ̀. I just believe that with time, mi ṣọ̀lẹ̀ bí ṣe wà yìí. I am a very hardworking guy and bí ṣe wà mo mọ̀ pé very soon everything máa wà okay. I'm going to get a better job and.
Oh, sorry, sorry, sorry. O ní láti sunkún bí báyìí. Ah, pẹ̀lẹ́, má ṣe rẹ léṣe sí bí báyìí. The thing is, I can't date you. No, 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 I can't, I can't. Dẹ́rù kan tó ṣe lé ní, ó bí mi nú o. Ó bí mi nú gan because mo ń sùn ní now. Ẹ mo ń sùn ní o wá ní kó wá dárò mọ́ mi lójú. I mean, tí mo bá lọ fẹ́rù ẹ, mo lọ rubbish ara mi nìyẹn. Mo máa tó tẹ̀. Ah, I mean, èmi tó ń wò yìí, bó ṣe ń wò mí, ṣé orí àwọ̀ ìyá lára mi àbí? Now, you guys just leave my house because you guys are not welcome here. Ẹ jọ̀ọ́.
I should leave?
Leave or I leave you here. Excuse me.
Ẹ̀yin Yemọja. Ọ̀rẹ́, bóòlù ṣé fàfọrí.
Mo rò pé lórí burúkú ni ẹ. Ṣó Olórí burúkú, ó yà wèrè ni. Ó mọ̀ pé ṣe fàfẹ́, ṣé mo jẹ́ babaláwo ni? Ṣé mo pé ó ti kó bá lọ kí ṣé mo pé ó ti kó wọ̀n mí sìn? Ṣé mo ti kó bá lọ kí ṣé mo pé ó ti kó wọ̀n mí? Ṣé mo pé torí pé olórí burúkú ẹ̀ báwo ni máa compliment obìnrin pé Yemọja mo pé tó lè bínú ọmọ pé òun ò ṣe mọ́ fún mi.
Ìmọ̀ bínú, èèyàn tó bá ti fáyìn dáadáa, tó bá rẹwà ní ẹ máa ń pè èèyàn mọ̀já. Èmi sàpọ́nlé rẹ̀ náà ni kò lè gbọ́.
Bẹ́ẹ̀ ló ṣiṣẹ́, kí ló mọ̀ pé kí ló lórí burúkú ọmọ pàṣẹ pé òun ṣàpọ̀lẹ̀ obìnrin kò ṣàbí ẹ̀ ṣèbí tó mo ti stoop solo tí mo ti bẹ̀ ṣọ̀rẹ́ ni mo bá yín ké ṣọ̀rẹ́ yìí jẹ́ wọn ló.
Sọlọ sọlọ, ìwọ gẹ́gẹ́ lọ́ba sẹ́jà fúnra rẹ̀ pé ìkànjẹ́ fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni. Ojúkọ̀ rẹ̀ kojúkọ̀ rẹ̀ jẹ́ ẹ̀wọ̀n mi dúró ogún ẹkún wájú rẹ̀ ìwọ̀n àwọn ẹnu ẹkún rẹ̀ owó mi ẹkún mo bí gàrí olùsí ó wá fún gbogbo ẹnu pọ̀ bí ẹnu arúgbó lójú eléyìí òye ọjọ́ ọjọ́ mọ ẹ̀ńtà rẹ ni ọ̀ sórí jẹ́mi ọjọ́ tán o. Sórí èyàn máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀ obìnrin ni o, tẹ́sí bá sì dá èèyàn máa ń tó ń
Mo rò pé lórí burúkú lèmi ni wọ́n pè ní. Olórí burúkú ló ṣe.
Gbogbo bíbá yìí tó o máa ró dẹ̀ máa wà òkè gan. Ṣó ti gbọ́? So secondly, èyí tó ṣe bẹ́ẹ̀ yẹn tí o parí, má jẹ́ kí lè rí bẹ́ẹ̀ o.
Mo ṣàlàyé fún yín, ẹ̀yin náà mọ̀ pé gbà tí mo fẹ́ gbaṣẹ́ yẹn, àwọn mẹ́ta ni, ṣùgbọ́n gbà tí ó máa di pé à ń ṣe lọ, làwọn ikú làwọn ò ṣe mọ́. Èmi nǹkan mo ń fàyàrọ̀ ẹ má wọ̀ ṣẹlẹ̀ lè sìn láti ilẹ̀.
Bọ̀dá mi ń ṣiṣẹ́ lọ, jẹ́ ká lọ.
Fún mi nọ́mbà òbí.
Jẹ́ ká lọ.
Sí wàhálà àfẹ́yìn máa di sanwó, ẹ̀yin náà mọ̀ bó ṣe ń lọ.
Bọ̀dá mi.
Bá ti jẹ́ pé tòwó yẹn ni, kò sí problem.
Ẹ kú iṣẹ́. Ẹ ká sùn.
Àpẹẹrẹ. Lọ́jọ́ mọ̀.
Riaza.
Okay. Alright. Mo fi nǹkan sí orí tébù ńlẹ̀. Mo sí méjì ni.
Má jẹ gbogbo ẹ̀.
Ìwọ ló mọ̀ yẹn. Alright, go take care.
Sára àwọn tẹ̀jọ́ ń roko ni.
Àbúrò mi.
Ọmọ ẹ fine. Ó wà òkè.
Mo ní bọ́lẹ̀ ní kí n bá yín rọ́pò dé.
No, láti bíbá yìí síbẹ̀ yẹn náà ni ó ti yẹ. But nípa owó ẹ̀, má worry, máa ṣètò ẹ̀, everything máa wà kí tinú wọ́n máa dùn ṣùgbọ́n.
Àṣẹ tí ń bẹ lẹ́nu ọká ń bẹ lẹ́nu mi, èyí tí ń bẹ lẹ́nu ìjímèrè ń bẹ lẹ́nu mi, kódà èyí tí ń bẹ lẹ́nu olùlàjù tọ́jú ọbẹ̀ ẹranko ń bẹ lẹ́nu. Sórí tí ń bá ṣaṣẹ́ yìí, tí ń bá parí ẹ̀tọ́, aṣú kétépé, arọ̀ kétépé, awo orí ìlà, ó níbi tèmi ó gbé ká wo fọkàn rẹ balẹ̀ mọ gbáyùn bí èrè àánú ṣúgà bọ́ bá wo olè lọ rè gbàlù láti sìn lọ kọ́ ọmọdé ó ti dìyà ológo. Ògo tó kárí ayé ni o, tó tàn bí ìmọ́lẹ̀.
Mo ti ń bọ̀, màá tó dé bẹ́ẹ̀ sí, ẹ má bínú.
Alpha.
Ah, ọ̀rẹ́, kí ló happen?
Bọ́ọ̀nì.
Mo jẹ́ ń tù.
Ọ̀dọ́ náà bọ̀dẹ̀ ń bọ̀ o.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọwọ́ ẹ̀ ń jáde ni.
Ẹ mo tiẹ̀ ń lọ party mi.
Ọ̀ṣẹ́ o. Ohun ọmọ kan ní bẹ́ẹ̀ kí n dọ́dọ̀ ẹ̀ bẹ̀yẹn kí n kàn tiẹ̀ fi gàrí lo lẹ́bù ọ̀sán ẹ̀ ni o. Ọlọ́run.
Wàhálà ìwò tiẹ̀ wá mọ́rin torí mo ṣe ń lọ yìí, party ni mò ń lọ. Ẹ̀gbọ́n mi sì kó mọ lẹ́yìn.
Oh man, mi ò bí àmì ọ̀rọ̀ tíṣà.
Ìbọn ò lè pè àbúrò ẹ̀gàn kájọ ṣeré lọ.
Ẹ̀rọ jẹ́ tiẹ̀ pé KB àti Stupid Boy torí èmi àtẹ̀jọ́ ń sọ̀rọ̀ pé òkè ìbí ń pa wá tẹ́lẹ̀ ní kí n tó lémi fi wá sọ́dọ̀ wa blue level.
Yorùbá dẹ̀ ti wá kún wọn dáná.
Ìgbọ́n pàtí ẹ̀rọ.
Kò dẹ̀ wá jìnnà náà o. Ifọ̀. Ifọ̀.
Ifọ̀. Láti sọ̀lọ̀. Lọ ṣe pàtí nífọ̀.
Só jìnnà ni.
Rọ kò jìn kò jìn. Ẹ bọ̀dún náà tó wàá fúru mọ́tò Ifọ̀ láti bí a tó.
Kásà ní 18.
900. Àti lọ 900 padà bọ̀.
Ẹ wẹ́ẹ̀ tó ń calculate ẹ̀ bí ẹni tí ò rówó rí.
Ọ̀rẹ́, ayé ò ní bàjẹ́, ò ní yá wèrè, ò ní kú December, àwọn òbí ò ní fojú sunkún ẹ, ebi alẹ́, ebi ọ̀sán, ebi àárọ̀ ò ní pa ẹ. Jọ nínú 5,000 ètò ìsanwó mọ́tò àlọ́ sí fún yẹn, ṣé o lè fún mi ní ₦2,000 mẹ́ kí n kó fún mọ́ sí mi lé, wọ́n á sí ọbẹ̀ lásìpọ̀ fún wa, á dẹ̀ máa jẹ yẹn for like a week. Jọ jọ.
Má bínú o, nínú ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn àti tí mo sọ nísinsìnyí, mi ò rò pé mo rántí pé mo ní mo fẹ́ sanwó mọ́tò yín. Ó máa débẹ̀ lọ jẹun pàbúrò ẹ. Even èmi ti fẹ́ sọ fún ẹ pé bó ṣe pàbúrò ẹ, kúkú sọ fún pé ra polybag dání torí ó máa dóúnjẹ bọ̀. Sẹ̀mó máa kọjá, ó máa jẹ àmàlà ò tí dúró. Even ráìsì gan oyin lè lọ ni. Jọ èyí tẹ́ fẹ́ dìwálé yẹn mi máa tún yọ̀ wá mu. Èyí tẹ́ fẹ́ dìwálé yẹn jọ ọ̀fẹ́ ni àbí ẹ̀yin lẹ ṣe síbẹ̀ tí mo fi máa san mọ́tò yín lọ.
Ẹ bọ̀ ká lèmi ní ₦1,000 lọ́wọ́ ni, ṣé máa wálé wa mọ̀ gàrí lọ́sàn-án? Àjọ ṣé èmi tí mi ò tí ì rówó jẹ màá rówó mọ́tò lọ sí for 18? Am I mad?
Ó dà pé ó ń jì ẹ́ ṣá.
Àwọn gan ya wèrè, kò ní dáa fún ẹ. Ọlọ́run àfọ̀rọ̀ ilá ẹ lójú.
Sórí gbogbo tó yẹ kí n ṣe fún ọ pátá, òun mo ti ṣe. Ọwọ́ ẹni tó wá kù, òun ló kù sí báyìí. Èyí tó pọ̀ jù ọwọ́ ló kù sí o.
Ah, mo ti ṣetán. Àwòrán ẹ̀gbọ́n mi tó ní kí n mú àwọn lélẹ́yìí.
Ó káre, kò wá sí ṣíṣe, kò sáì ṣe. Ó máa wò rẹ̀ nísìn, ó wàá dàgbé gígì, ó wàá bẹ̀rẹ̀ wúre. Mo ti ń ṣe láṣẹ tí ń gùn. Ó yá, ẹ yá.
Orí ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé o. Gbogbo oore tó wà nínú ayé pátákó máa jẹ́ ti tẹ̀gbọ́n mi o. Ire ní gúúsù, ní àríwá, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, kó máa jẹ́ ti ẹ̀gbọ́n mi o. Ẹ̀gbọ́n mi kó bá wọn lówó lọ́wọ́, torí tó bá lówó lọ́wọ́ máa mọ ọ̀nà ẹ̀gbọ́n mi jẹ́ kó.
Àṣẹ́gun onírè ti pàwí sí, onídọ̀rọ̀mọ́ sì ti pàwíṣẹ́, àwọn tó láyé ti fàṣẹ sí. Ẹ̀gbọ́n rẹ̀ ó lò ó lọ́wọ́. Bọ́ọ̀ bá ń gbọ́ ṣìkìtìkì mọ́ mi, owó dé, owó ti dí ọwọ́ ẹ̀gbọ́n rẹ̀ báyìí. Ṣùgbọ́n kan wá ní. Sórí tówó bá dí ọwọ́ ẹ̀gbọ́n rẹ̀ tán, o ò ní lè bá ná ń bẹ̀. Bẹ́ẹ̀ ni. Tó o bá ń gbọ́ náà ní tọ́sọnù àti sísì téèyàn ń wá tí ò rí tí bá ń bẹ nínú owó ẹ̀gbọ́n rẹ̀, tó o bá ná ń bẹ̀. Wo kọ́lọ́kọ́lọ́ ayé ó lùlù fún ọjọ́. Èmi mo wí bẹ́ẹ̀.
Ó sọ fún mi, ó sọ fún mi o. Ó sọ fún mi.
Ẹ ta ni ẹ tó lórí burúkú ni ẹ ṣó rí o.
Farabalẹ̀, farabalẹ̀.
Wèrè wà lórí yín. Kí ló ṣẹlẹ̀?
Ayé ìyá ẹ máa bàjẹ́ ni.
Wèrè wà lórí yín ni. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè, ẹ lẹ́kọ̀ọ́ o.
Ayé ẹ máa bàjẹ́ ni. Ẹ gbà lórí burúkú ni ẹ ni.
Ẹ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ń da nǹkan síyàn lára.
Ṣé o mọ̀ pé aláyé tiwa ló ń bá sọ̀rọ̀ ni?
Yéé filẹ̀ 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 filẹ̀.
Ṣé mo jókòó ni? Kí ló ń ṣe yín náà? Lẹ́ ń ṣe bí wèrè orí yóò pẹ́.
Dàgbàsókè. Dàgbàsókè.
Gbogbo ara. Ẹ bọ́dá yẹ ẹ̀gbọ́n rárá. Orí yóò pẹ́ kó ṣí dára.
Èmi ni wọ́n bá sọ pé mi ò gbọ́n háhá. Bọ̀dá yẹ ẹ gbọ́n háhá. Àbúrò tó bá ó ṣe háhá háhá máa fọ́ kí ni mo ẹnu ó já wèrè ni.
Tí iná mo ṣe filẹ̀.
Fọlọ́mọ ìjọ. Mo sọ̀rọ̀ ó sọ̀rọ̀. Máa fọ́ ẹni kìíní lórí. Ṣé ìrí tí wọ́n rí yẹn? Mo jù sọ́mọ, mo jù sí mi, mo jù sí ó jù sí mi. Ìwọ ò rí nírìí wípé ó kọ́ mi jẹ nìyẹn, ó fẹ́ kí n rún òun. Ó rí bó rí mi wípé mo ti di ọkọ òun nìyẹn.
Mo ti ń wò báyìí báyìí.
Má ṣe irú ẹ̀ mọ́ láyé ẹ̀ o.
Láyé mi.
Kò yẹ kí wọ́n fọpọlọ sí i.
Mo mọ̀ tẹ́lẹ̀ má bínú aláyé.
Èèyàn má bínú bọ̀dá ìjọ, ẹ má bínú ṣẹ́gun.
Wo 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 mo bínú kò yẹ bó ṣe jù sí mi. Tẹ́mi náà ń jùgbà ẹ̀yẹ ìyẹn ló pè mí. Kí pè é lólórí burúkú kò pè mí lólórí burúkú ó pè mí, slang ló jẹ́ fáwa ń bí.
Mo kàn alẹ̀ ní mi ò lè ẹ ṣàánú.
Fílẹ̀ máa lẹ̀ lọ bó ṣe alẹ̀ yẹn lèmi kò jẹ wèrè olówó alẹ̀ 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 mọ́ mi.
Filẹ̀
Ọmọ mi tó dùn wọ́rọ́ káwọlẹ̀ káwọlẹ̀ ká
ẹ̀ ara aláyé
bẹ́ẹ̀. Mo ti fojú, mo ti fi bọ́ṣọ lára ẹ̀.
wé lọ nìyẹn.
Mo fojú, mo ti fi bọ́ ṣòkòtò ẹ̀, mo ti fi bọ́ pátá ẹ̀.
Filẹ̀
Mo wá wù ẹ̀ bó ṣe dúró báyìí, mo ní yéé ọmọ ló clean tó yìí tún yẹ̀gẹ̀
filẹ̀ bàbá
ẹ ṣí gẹ̀gẹ̀ màá kó ẹ ku wàá pariwo wúúú.
ìyàwó ọ̀gá ọ̀gá ni.
Ẹ̀wọ̀n mi, ẹ má bínú ẹjọ́
Súnmọ́ bí mi
Súnmọ́
mo wà
ò súnmọ́ bí
ọ̀gá,
lè rẹ̀.
súnmọ́ bí à ọmọ kan ń ṣẹlẹ̀ ohun tẹ́mi gbádùn lára ẹni pé mo dùgbà yẹn tó dùgbà mi ní o dùgbà gbà mi ó gbà mi yẹn, ìyẹn ló jẹ́ kó rí mi wú.
súnmọ́ aláyé.
Òye ẹ̀ ń sè àwọn tó lè fà wá nìyẹn.
Nọ́mbà wà
Bá rọjú ẹ kó dẹ̀ rán ọmọ mi padà yẹn gangan lọ bẹ̀bẹ̀ ó ti yẹn sìn á máa rúnra wa o.
Gbogbo nǹkan tẹ́ bá sọ pé kì í ṣe màá, tẹ́ bá ní kí n máa gbálẹ̀ máa gbà, tẹ́ bá
wé lọ ní aláyé.
Má gbà
ní kí n fọ mọ́tò máa fọ.
Ìyàwó ọ̀gá bílẹ̀.
ò ní fọ mọ́tò èmi ló máa fọ.
Ìyàwó ọ̀gá ọ̀gá
Èmi àwọn afọ èmi náà fọwọ́ tó ti ẹ̀yìn òní kí n má lù ẹ́ o. Mo wá ṣàṣìṣe màá gbá ẹni tinú tẹ̀yìn àmọ́ kò sí.
ohun
Fọ́gò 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 yéé fọ́gò ibi tí mò ń tẹ̀rọ.
aláyé mi wà pẹ̀lú mi dúró de
Ọmọ́tọ́lá ní báwo ni?
Dayo.
Yeah, báwo ni?
Dayo. I mean,
Ó ń yà ẹ́ lẹ́nu pé orí bàbá ẹ̀ ráyè. Sórí Ọmọ́tọ́lá ní nǹkan tí mo torí ẹ̀ wá ni pé mi ò fẹ́ jẹ́ kó rí pé bóyá wàhálà mi pọ̀. Àwọn Yorùbá náà ló sọ pé iṣu àtẹnumọ́rọ̀ kò kí ń jóná. See, Ọmọ́tọ́lá ni, you are a beautiful woman and I will keep telling you this. Sórí, kò ń ṣe bí àmọ̀ flatter, I'm just telling you the honest truth. It's a compliment. Actually, kò ń ṣe pé bóyá pé mi ò róbìnrin rí. There are a lot of girls out there. But nínú gbogbo ẹyẹ tí ó wà nínú igbó, ọ̀kín ló rẹwà jù. See, there is. Ẹ ṣe mọ̀ pé so yeah, so there is this thing about you that I just can't explain.
it's okay, it's okay.
So ọ̀rọ̀ tásọ̀tì ni mo wá pass because bó ṣe ń wò mí yìí o, èmi Dayọ̀ tó ń wò yìí, I don't take no as an answer. So ibi tá sọ̀rọ̀ sí, mo fẹ́ jẹ́ ká continue. I want a conclusion from you.
Dayo.
Yeah.
Àbí ọ̀rẹ́ Kabiru.
KB.
KB.
Yes.
Okay, ọ̀rọ̀ tí ó wá bá mi sọ lọ́jọ́ yẹn.
Yeah.
Ọlọ́run rí inú mi pé mo ti èmi náà ń rò ó after tẹ́ lọ tán, mo ń rò ó pé bóyá bí mo ṣe sọ̀rọ̀ yẹn ò dáa. Because I like you.
Really?
Yes, I like you.
Oh, wow.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọbìnrin mi lè tètè sáré ṣe bẹ́ẹ̀ yẹn, mo kàn láti kọ́kọ́ make àwọn excuses kankan.
I will understand.
Bó má máa lọ rò ó bó ṣe sọ yìí sìn, má lọ máa tún rò ó dáadáa.
Sorry, Ọmọ́tọ́lání, má jẹ́ kí a fi ẹ̀tẹ́lẹ̀ ká máa palàpalàpà. We are both adults here. Nǹkan tó bá fẹ́, tó bá dẹ̀ mọ̀ pé ó fẹ́ ṣe, ó mọ̀ lọ́kàn ẹ̀ pé ó fẹ́ ṣe. Ṣórí ká máa lọ máa ro gbogbo àwọn yẹn, mo fi pé they are just it's for the kids. Mo kò fẹ́ kó, you don't understand, kó má mi fẹ́ pé kò fẹ́ lọ rò. I just want an answer. Yes, mo ti gbọ́ ẹ. That's what I want from you.
Okay, mo ti gbọ́, màá máa rò ó náà.
Yèmọ̀jà ìbá tó máa ro nǹkan kan orí rírò náà lẹ́wọ̀ àgbò orí nǹkan ìbí gidi wù.
No, it's okay. Ah, it's okay. Let him talk. Yes, he can talk. Ṣé torí tọjọ́ yẹn àánú mi ní o. Lọ́jọ́ yẹn, ìkó tó ṣẹlẹ̀ ni pé mo ń sùn, wọ́n jí mi. Mo ló ṣẹlẹ̀ pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ o, mo sọ bẹ́ẹ̀ o.
Wọ́n wá jí mi lójú oorun lọ́jọ́ yẹn ni. I know it's KB, right?
KB.
K and K as in K and B.
B.
Okay.
So I'm so glad pé at least finally you've said yes.
Because I love you. I love you.
Okay, I love you too. Yeah.
Okay.
And then o ti ní nọ́mbà mi nsìn náà.
Okay, mo ní nọ́mbà tó wà lọ́wọ́ mi.
Yeah, so I must sọ̀rọ̀ lórí phone then.
Okay. Ṣebí nọ́mbà ẹni mo.
Yeah.
Ah. Oh.
Ṣé wàá kò sí ẹ̀kan? Kò sí ẹ̀kan.
Yeah. Yeah. Yeah, but I will call you.
Yèmọ̀já kò ní nice day.
Yeah, I will call you. Yeah, I will call you. Sọ pé olórí burúkú ni ẹ.
Lórí.
Ìṣe ló máa pè é fẹ́ bá ṣé òmìjà olórí.
Ṣé àyàn ti gauge?
Mi sọ pé kí ló ṣe mọ́tò?
Bí mo kàn ṣe ń wa mọ́tò yẹn lọ, mo kàn rí pé ọ́ìlì yẹn bẹ̀rẹ̀ sí ní jò ní aláì.
Ọ́ìlì ẹ̀ ń jò àbí ọ́ìlì mọ́tò tèmi gbé fún ẹ? Ọ́ìlì mọ́tò tèmi ń jò. Mi ò understand nǹkan tó ń sọ. Gbọ́, kí ló ṣẹlẹ̀?
Àlàyé, mo sọ fún gbà tó ń gbé mọ́tò yẹn lọ pé ká tó start mọ́tò yẹn o, bóyá ká kọ́ sí bọ́nẹ̀tì yẹn, ká bóyá omi wà ń bẹ̀ o, kò dá mi lóhùn.
Ó tẹ̀ mélòó tí èmi ti máa sọ fún yín pé tẹ bá fẹ́ gbé mọ́tò jáde, ẹ kọ́kọ́ yẹ̀ wò náà, kẹ́ wo nǹkan tó ń ṣe. Ó tẹ̀ mélòó tí mo ti sọ yìí fún yín?
Àlàyé, mo yẹ̀ wò, mo yẹ̀ wò, mo dẹ̀ sọ fún un, sọ fún un.
Àbólóbùkún ní ẹ̀dá ló sọ fún. Àlàyé, irọ́ ló pa o, olóba mọ́tò jẹ́ o.
Ìwọ check àbí? Ó sọ fún wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ sọ fún tẹ́lẹ̀ pé yẹ kó yomi wò, kò sí tó kàn mí pẹ̀lú yẹn. Wàhálà ọ̀rọ̀ ẹbí yín nìyẹn. Ohun tó kàn mí gangan ni pé ṣé kò sí nǹkan kan tó ṣe ẹ́ńjìn mọ́tò tèmi? Ṣé kò sí?
Àlàyé, kò sí nǹkan tó ṣe mọ́tò yẹn bọ̀, ẹ́ńjìn mọ́tò yẹn ti nọ́ọ̀kì.
Òyà, kí ni level tí yẹn wà? 45. Ó yẹ máa ṣe kí a máa ṣe ibẹ̀ eléyìí sí lọ gèjè kí ni gèjè wà. Ah! Bukola! Bukola! Wá mi!
Orí burúkú tó ṣeré níbo lórí ẹ̀dá. Kí ni? Ó ṣe wá bí ẹ̀bà bàbá lórí burúkú ni ẹni, ó yá wèrè ni.
Ẹ ta lẹ́yìn.
Ta ni wọ́n? Ẹ èmi ló ń bá sọ pé ta lèmi.
Tí n bá lẹ̀ left.
Èmi ló ń bá sọ pé ta lèmi. Ẹ ṣe jọ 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 má bínú. Jọ mo ní láti yọ̀gò torí ẹ̀ wọ́n kéré jẹ tí màá yọ̀gò fún pé kò lè rojú mi lọ. Èmi ló ń bá sọ wípé ta lèmi. Tó bá bí ìyá ẹ̀dá, ìyá ẹ̀ ni mo sọ. Tó bá bí ìyá ẹ̀dá gbẹ́sẹ̀ kan bẹ̀. Tó bá bí ìyá ẹ̀ gbẹ́sẹ̀ kan bẹ̀ ní ìwà àbí.
Owó pension bá gbẹ́sẹ̀ náà ṣe wọ́n ti sọ fún ẹ.
In fact, bó ṣe dúró ìgan inú ẹ̀ ti bí mi.
Kí ni?
Bó dúró inú ẹ̀ ti bí mi. Ó ṣe Màdé wọ́n wẹ̀ wọ́n kúrò bẹ́ẹ̀ máa wẹ̀ fún tó
Má jò pọ̀.
Ẹ má Kúnlẹ̀.
kúnlẹ̀ síbẹ̀, kúnlẹ̀ síbẹ̀. Ilẹ̀ kúnlẹ̀ síbẹ̀.
Kúnlẹ̀.
Àwọn ìjọba kúnlẹ̀.
Àwọn ilé ìṣà.
Lójú ẹsẹ̀ ó dàbẹ̀ nípò smart àbí àbọ̀ lórí burúkú ni ẹ kò ní jẹ́. Wèrè lọ wà ní kàbáàdì ó dẹ̀ bí mi lẹ́yìn pé ta lèmi.
Aláì.
Ìwọ bí èmi lẹ́yìn pé ta lèmi. Ìyá já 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 ẹ kò ní wọ bí kò bí mi pé ta ni mí.
Tó mọ́ ní.
Òkè kò sí wàhálà yín ẹ máa ń jọmọ gbé àbí olọ́mọ ẹ wá bí yẹn escape ó tún fẹ́ lé mọ́nù kàbá mi kò ní dá fún ẹ.
Àṣẹ.
Mo jẹ́ pé olórí burúkú làwọn náà àtàyà àti gbogbo ẹ̀ náà máa gbé gbògbògbò wàá ràn wọ́n lọ́wọ́ tó ń sìn wọ́n gbé sá lọ nìyẹn àwọn wèrè. Bámu kí ẹ̀jà rẹ̀ bá ń dominú ẹ̀nù dominú ẹ̀nù dánú dáadáa wọn báyìí. Kí ló rò pé ó wúlò fún? Kò wúlò rárá. Ike yóò kò wúlò fún ọ̀kan báyìí. Kò wúlò rárá. Kò wúlò. Èmi gbé mọ́tò fún wọn sọ pé ẹ́ńjìn mọ́tò tèmi náà. Wà bí tí mo fi ń lọ kẹfẹ́ òun máa yìnbọn fún wọn ni mò ń bọ̀ o. Àbọ̀ òṣì èrè.
Simi Simi, you are looking good, like seriously.
Hmm? Thank you.
Ọmọ, wàá sọ àṣírí ẹwà ẹ fún mi o.
Ọlọ́run ni.
So nice. Jẹ́wọ̀n ẹ jẹ́wọ̀n. Ó mọ̀ kan. After this place now, màá gbé ẹ lọ sí bí S Gallery àkọ́wá lọ movie.
Really?
Yeah.
Okay.
Fẹ́ náà gbé last card mi fún ẹsẹ̀. Ọwọ́ ẹ̀ ló ń pè mí yìí náà. Hello. Ọwọ́ kan pè mí, ó wà bus stop mẹ́rin.
Okay.
So màá try láti pick her up. So everybody jọ gather up. Ṣé All right, yeah.
All right, má pẹ́. Má pẹ́ o.
Okay, yeah. Simi Simi.
Ṣá má pẹ́.
Ọmọ tó dùn. Ah, olórí burúkú lọmọ sí mi yìí ṣá. Ṣé ó rò pé mi ìdánwò mọ̀ ni? Ó gba plate alákọ̀ọ́kọ́, ó tún wọ́n dà fẹ́lẹ̀ kejì. Ah, eléyìí ti yá wèrè o. Ṣé ó rò pé ṣe owó náà ó easy báyẹn ni? Mo ti ṣe fún òun náà, ó tún kun ọ̀rẹ́ ẹ̀, màá tún ṣèkà fún òun náà. Ẹ méjì ẹ dára yín mọ̀, ẹ ti yá wèrè.
Ẹ kú gbà.
Yes, ma.
Owó oúnjẹ.
Ẹni tí yóò máa sanwó ń bọ̀, ó lọ mú ọ̀rẹ́ mi ta, ó ń bọ̀.
Òun náà lájọ ń sọ. Owó oúnjẹ tẹ jẹ ní ìlú èkó iṣẹ́ ni.
Òun náà ni mò ń dá yín lóhùn. Ẹni tí ó fẹ́ sanwó oúnjẹ, ó ń bọ̀, ó sáré lọ mú ọ̀rẹ́ mi ta ni ó ń bọ̀, ẹ jọ̀ọ́ ẹ
No, ìgbà táwọn rán dà, wọ́n ti sanwó tiwọn. Wọ́n dẹ̀ sanwó the first round tẹ ọkọ̀ jẹ. So ìgbà tẹ́lẹ̀ ọ̀dà fẹ́lẹ̀ kejì, wọ́n jẹ́ kó yé wa pé ká gbowó lọ́wọ́ yín. Kó dẹ́ pọ̀ jù. 2-3 náà ni, so ẹ fún mi.
Má.
Kó pọ̀ o.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Àǹtí ṣe bẹ́ẹ̀ ṣáà mọ̀ mí. Ẹ ṣáà mọ̀ pé kọ́sọ́mà yìí mo máa ń wá sí ìbà dáadáa. Ẹ mọ̀ kan máa wá fún yín létà. Ṣé ní tó fẹ́ sanwó yẹn, ó náà fẹ́ lọ bọ́ ọ̀rẹ́ òun tà ní máa wá fún yín létà. Ẹ trust máa wá fún.
Ẹ ṣe máa sọ fún mi pé kẹ padà wá fún mi lówó ní díntì tèmi ṣe fẹ́ kó bá mi ni. Kí ló dé tí mo ti ẹ̀ lọ ẹ fún yín? Ṣé olórí burúkú ni ẹ ni? Wọn kò bá mi olòṣì ní ẹni olórí aṣọ òṣòro gúdọ̀. Ṣì bá mi bá mi. Olórí burúkú gbogbo ẹ̀ náà ló ń di kiri wọn rí nǹkan kan gbé sí.
Mo ní ta ni bọ̀bọ̀ yẹn? Báwo lè jẹ́ sí ẹ?
Ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀ ni wo ló pariwo gan láti ẹ̀kan? Ẹ̀gbọ́n ẹ̀ ni ló ń lé ẹ káàkiri bẹ́ẹ̀. Bó bá yẹ jẹ́ sí ẹni kó jẹ́ kémi mọ̀, ó ti yẹ ẹ́ sí. Tó bá yẹ pé iná èjì jọ ń rún ayé abẹ́ fẹ́ra yín bìkan, ẹ lọ́ máa fẹ́ra yín bí tẹ́ ti fẹ́ra yín. Wá, èmi ò lè máa yín gbàdo sẹ́yìn gbà o. Mi ò lè máa dààmú ara mi káàkiri o. Màá mọ torí nǹkan tí mo ṣe ń dààmú o. Báwo lè jẹ́ sí ẹ̀ náà?
Mi ò parọ́ fún ẹ, ẹ̀gbọ́n mi ni. Ah.
Bá jẹ́gbọ́n ẹni wá ti jẹ́ kí tètè mọ̀ náà báwo ni wọ́n máa lé mo dẹ̀ ń lẹ́gbọ́n ẹ̀ káàkiri ọmọ pa àná mi ni mò ń lé yẹn díẹ̀ ló kù kí n ba yé àná mi jẹ́ ń bẹ̀ yẹn náà tí bá domi yẹn lù lórí tó bá wẹ̀ láti ìsìn tọ́dún yìí máa fi parí ara yìí máa rùn ni èèyàn dẹ̀dẹ̀ jẹ́jú àná ẹ̀ bá ti ba yé àná mi jẹ́ ń bẹ̀ yẹn náà.
Ah, mami, orí ìrònú yìí náà lẹ ṣì wà. Iye ronú mọ́ àǹtí Bùkọ́lá máa wálé padà. Wọ́n máa wálé, ẹ̀yin àgbà náà lẹ sọ pé ìrònú púpọ̀ máa ń mú ọkàn ṣàárẹ̀ ni.
Mo kúkú mọ̀ pé Bùkọ́lá ò sọnù, ṣùgbọ́n kí ni káwọn ará àdúgbò máa sọ? Wọ́n ní bóyá ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ lówó lọ́wọ́, ìgbà yẹn ló sá kúrò nílé.
Ẹ wo, ẹ fi nǹkan táwọn èèyàn máa sọ sílẹ̀. Ẹ fi nǹkan táwọn èèyàn máa sọ sílẹ̀. Ṣé tẹ bá wá ṣe ra yín léṣe? Ẹ̀yin táǹtì Bùkọ́lá wá dé tó wá tí wá fàìsàn sí yín lára. Ṣé nǹkan tá à ń sọ náà la máa sọ ni?
Mo ṣe fún ẹ tó ṣe báyìí fún mi.
Tí ẹ ti dá.
Ọkọ mi, káàbọ̀.
Darling, káàbọ̀.
Orí kankan lè nìyẹn. Ó dẹ̀ jẹ́ kàyéfì ńlá fún mi. Orí Bùkọ́lá.
Orí Bùkọ́lá?
Bẹ́ẹ̀.
Níbo?
Orí Bùkọ́lá ní gáràjì.
Ah, ó ṣe.
Ibi tí mo ti ṣe mọ́tò. Mo kò rí pé ẹni náà wúrè fast lẹ́gbẹ̀ẹ́ mi. Mo tọ̀ láti wọ̀. Ló bá di Bùkọ́lá.
Bùkọ́lá.
Mo dé pé Bùkọ́lá, Bùkọ́lá, ó kàn fèrègé.
Ah, gáràjì bo ló ti rí?
Bí mo ṣe lè mú nìyẹn. Ó sáré sáré títí títí tí ó sáré wọnú gáràjì yẹn kan lọ. Mo ṣe débi kan, àwọn tout kan, àwọn boys kan ṣáà jáde sí pé wáyé tí mo lé kíní kan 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 kan. Ah, mo kọ́ rò pé kí ni tàwọn lè pẹ̀lú ìgbà tàbúrò mi. Mo kọ́ fẹ́ bá wọn jà bọ̀tì. Mo kàn ló wisdom. Mo fi ń sá kúrò lọ́dọ̀ tí wọn.
Ó wá lọ ò lè bá.
Kò sọ fẹ́ hàn mí.
Àǹtí Bùkọ́lá láàrin àwọn tout.
So you understand?
Wàá mú mi débẹ̀ o. Wàá mú mi débẹ̀. Ah, orí Bùkọ́lá. Ha. Wàá mú mi débẹ̀.
Nǹkan kan tó ń ṣe mí kàyéfì gbogbo ni pé God forbid, God forbid, kó má lọ jẹ́ pé àkúdàáyà ni.
Ah, Ọlọ́run jẹ́ mi ní fojú sunkún ọmọ. Ah, mi ní fojú sunkún ọmọ.
Kí ló fẹ́ fà á tí màá rí Bùkọ́lá tó wá sálọ? Tí mo ń pè tó lè sálọ tó lè sálọ.
Ah. Gbogbo ọmọ wa bá mi lé lórúkọ Jésù. Ah, Ọlọ́run má má jẹ́ kí n pòfo, má jẹ́ n ṣòfò ọmọ o.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ ká ṣe.
Kí ló fẹ́ ṣe?
Èmi feel pé ẹ jẹ́ kí n report fáwọn ọlọ́pàá. Kán bá wa ṣe investigation dáadáa. Mo fẹ́ mọ̀ bóyá òun gangan ni mo rí àti pé bóyá àwọn boys yẹn gan náà àbọ̀ ẹ̀ síbẹ̀. I really want to know, but ọmọ mi fẹ́ jump into conclusion, so ẹ jẹ́ ká fọkàn balẹ̀. At least mo ṣáà tẹ̀lé sí mo pé at least nǹkan kan ṣe ó wà lálàáfíà tó wá jẹ́ pé òun ni mo rí o.
Ah, wo tètè tètè lọ sọ fọ́lọ́pàá.
Ṣé mo rí ẹ, mo kàn ní kí n sọ fún yín, ẹ take everything calm, okay?
Ti gbọ́ ọkọ mi, kò ṣe ọkọ mi. Ọlọ́run má má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Kò sí problem, á gbé wá bá inú ilé.
Bukola, Bukola, for crying out loud, ìyá lélẹ̀ tó fi ń jẹra ẹ̀ yìí, ìyá ló fi ń jẹra ẹ̀ yìí. I mean, look at yourself. Àwọn ibi tó ti bá rẹ, this is garage tó ti ni wọ́n ti ń tajà. Ah, ní wọ́n tó jẹ́ wípé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n láwọn ó ti wà loaded.
Ẹ mò ń gbẹ̀bọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
O tún fi mí tajà. No, má polówó because o tajà yìí mọ́ o. Èmi mo lè gbé ẹkún bíbá yìí, ọdún ẹ̀gbọ́n ẹ ni mò ń wá ẹ lọ because ó dàbẹ̀ pé o mọ nǹkan tó ń ṣe mọ́. Kó tajà, ẹjọ́ ẹ má dà lóhùn, kó tajà má gbà. You don't need this. Èló ní gbogbo ọjà yìí tó.
Ẹ ẹ ẹ ẹ kí wojú ẹ, kí ló ṣẹlẹ̀
Ah, oh, sorry, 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 mo kò lè tó yẹ o. Now, my own advice is, please, padà sílé. Padà sílé, jọ̀ọ́, mo ń bẹ̀ ní, padà sílé. Bùkọ́lá, Gbọ́láhàn ti lówó gan. Gbọ́láhàn ti make it. He's made. He's in money. Má sọ fún ara ẹ̀, má fìyà jẹrẹ ẹ̀ now.
Kí n padà sílé.
Yes.
Ohun kan náà ni agbe gbogbo yín ń ké ní màró.
Oh.
Ohun kan náà làlùkò gbogbo yín ń fọ̀ ní mọ̀sù.
Àfi odídẹrẹ́ tèmi Bùkọ́lá nìkan ló ń ké ní mẹ̀yàmẹ̀yà. Tọ́lá, tó bá tó àkókò, máa padà sílé. I know what I'm doing. Ṣó ti gbọ́?
Ṣé rubbish tó ń sọ lẹ́nu ilé fẹ́ máa sọ? Mo ní kó padà sílé, kó yé fi rẹ̀ jìyà mọ́, kó yé sọ́fà mọ́, òun pọ̀fọ̀. Ṣé ò ń ṣépè fún mi ni? Mò ń bẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ń ṣépè ṣá. Anyway, tó bá feel pé ẹran ọ̀yà ni ẹ́, ṣáàṣì ìgbà kọ́kọ́ fi kún nǹkan tó ń tà náà. Pẹ́ndì.
Ẹ jọ̀wọ́ yín.
Owó mo fún ẹ. Ah, ẹ stop ẹ jàre, gbé kinní sílẹ̀.
Má jẹun wojú ẹ. Kí ló ṣẹlẹ̀ gan?
Ṣó fẹ́ bá mi?
Kí ló ṣẹlẹ̀?
Ah, ṣó fẹ́ bá mi jà ni? Ah, ṣó ti le tó yẹn ni? Ah, Bukola, ah, ó ti sick gangan ni o. Ah.
Pure water tútù rè.
Bukky! Bukky! What you're doing is not making sense, Bukky.
Okay, ẹni gbé wá.
Ah, ara ò yá, ó ti sick gangan. Ah, ó kàn ń jìyà lélẹ́yìí, Bukky. Ah, Bukky, I mean, wọ́n mi, life tèmi ti change, ṣó o fẹ́ kílẹ̀? Ah, ó ti, ó ní problem o. Look at me, I'm living large. Don't you want something like this? Your brother is rich. Come back home. Bukky! I give up.
Nǹkan tó ń sọ yóò make sense now. Gbogbo ẹgbẹ́ environment àti wáyé ọmọ oníbi mo mọ̀ nìyẹn. Everybody, mummy ẹ wà worried, ẹ̀gbọ́n ẹ náà wà worried, everybody kò ẹlẹ́ẹ̀kẹfà tàti wá sí ìbáyìí. But you keep insisting that no, you don't want anything to do with your brother.
Wá, kí ló fa ọgbọ́n orí burúkú yìí?
Àní
Kí ló fa ọgbọ́n òṣì náà?
wálé orí wálé wálé lẹ́gbọ́n rẹ̀ ń kọ.
Wá, orí ẹ̀ dàrú ní ọgbọ́n yìí. O fẹ́ lọ gbọ́mọ yìí sọ̀rọ̀ ló ṣe, kí ló ṣe ń bí?
Mi ìmọ̀ nǹkan tó ń wá káàkiri, wọ́n kàn sọ̀rọ̀ tí ó ṣe kí.
Kó rí burúkú lọ, kó wọlé lọ́jọ́. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ rà sọ.
Kí ló ṣẹlẹ̀ pọ́n fúrọ̀? Kí ló dé?
Yes, ẹ ká sọ.
Tó bá tún dọ̀ wá lẹ́nu ẹ̀, máa fọ́ kí ní máa lórí.
Ẹ má bínú sá, ẹ ní sùúrù sá, ẹ̀yin la wá rí sá.
Kémi ní sùúrù àbí?
Nǹkan tí mo
Kémi ní sùúrù àbí?
sọ kọ́ nìyẹn sá, nǹkan tí mo sọ kọ́, ẹ má bínú.
Mo ti dágbẹ́ kí ní sùúrù àbí?
Slip of tongue sá.
Máa fọ́gò mọ́ ẹ lórí.
Slip of tongue, ẹ má bínú sá, slip of tongue, ẹ má bínú. Ẹ má bínú, slip of tongue.
Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí
Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé
ẹ̀yin náà làwa rí.
bẹ́ẹ̀ni.
A sì ti wò pé tá a bá ti rí yín àti rí Bùkọ́lá.
Sọ̀rọ̀ jàre, kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́rí sà, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ṣẹ́rí Bùkọ́lá ọmọ oníbi níran ni.
Bùkọ́lá níran
So Bùkọ́lá ò dẹ̀ ti kò fẹ́ rí ẹ̀gbọ́n ẹ̀, kò dẹ̀ fẹ́ rí mọ́mí ẹ̀, kò fẹ́ gbà kankan lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀, bílíọ̀nù àdẹ̀lẹ̀gbọ́n ẹ̀.
ń sáfẹ́ bí.
So ẹ̀gbọ́n ẹ̀ ló wá rán wa wá pé ká wá bá sọ̀rọ̀ pé kí a dẹ̀ ti wá bí six times, kò dá wa lóhùn.
Ẹ̀gbọ́n Bùkọ́lá tó wà ń bẹ̀ ẹ̀ ń sìn, tèmi lé kúrò bí sìn, mílíọ̀nìà lẹ́gbọ́n ẹ̀,
Gan gan
Bílíọ̀nìà, bílíọ̀nìà, olówó kan, bílíọ̀nìà.
bílíọ̀nìà tún lẹ́gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ lówó rẹpẹtẹ gan.
gan
Bẹ́ẹ̀ni.
Má sọ̀rọ̀ ẹ lọ, mò ń gbọ́, má sọ lọ, má sọ lọ.
So ibo mo sọ dé? Ok, ìgbé bílíọ̀nìà ni ẹ̀gbọ́n ẹ̀.
ibi tó ti dídùn ẹ̀gbọ́n rẹ̀
So ẹ̀gbọ́n ẹ̀ máa fẹ́ fún lówó, kò kẹ̀ kí ń gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀.
ìmọ̀ ń sá fún
So àwa ní pé torí bẹ́ẹ̀ ṣe wà yìí pé ẹ understand pé ẹ̀yin lè tó láti bá wa bá sọ̀rọ̀, bí kẹ́ bá wa bá sọ̀rọ̀, because bó ṣe gbà nǹkan lọ́wọ́ yẹn, wọ́n affect àpò tàwa náà.
tọ̀dọ̀ wa
Wípé so pé bóyá tá bá bá sọ̀rọ̀, táwa bá ń fẹ̀yìn ẹ̀yà wa bá máa fún lówó yẹn
fún
Ẹ̀gbọ́n ẹ̀ lówó,
gan
gan.
ó máa ń fẹ́ fún lówó, kò wá ń gba owó yẹn àbí?
ìmọ̀ họ ìmọ̀ họ
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ́yìn ṣe wá jẹ́sẹ̀ gbọ́n ẹ̀?
Ọ̀rẹ́ ẹ̀ ni wa,
ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀.
Ọ̀hẹ́ àbí ọ̀rẹ́?
Ọ̀rẹ́
friends ẹ̀ ni.
Ọ̀rẹ́ friends lẹ jẹ́. Òun tí a fẹ́ kí n máa ṣe ìsìn nípa ẹ̀yin fẹ́ máa kó wa, ẹ máa fẹ́ máa kó fóònù àbí báwo?
Àwa fẹ́ ká kówó fẹ̀yìn, sọ ẹ̀ á bá a máa fún bọ́ ẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé àtọ̀dọ̀ ẹ̀gbọ́n
Fẹ́mi,
bọ̀dá rẹ̀
ẹ̀ ló ti wá, so that àwa náà máa rí nǹkan mú sápò.
tọ̀dọ̀ tí a
tẹ́yìn bá ti ń kó yẹn wá, tẹ́ ti ń gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀, èmi ò gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ kẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló lówó yẹn.
Ẹ tá bá ti ń gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n, a máa mú tiwa sápò, àwọn náà máa dẹ̀ fẹ̀yìn, yín náà dẹ̀ bá wa fẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí wàhálà, kò sí problem. Bọ̀tẹ́ bá yẹn ń ba sọ́kò máa ń gbọ́. Tẹ́ bá ti fẹ́ ba sọ̀rọ̀, ó máa ń gbójúmọ́ yín.
ìmọ̀ họ ni
Bẹ́ẹ̀ni.
Ẹni pé ọkàn lèmi lè sìn tó lọ bẹ́ẹ̀.
ìmọ̀ họ ni
Bẹ́ẹ̀ni.
Kò sí wèrè, kò sí problem.
Bẹ́ẹ̀ni.
Ọkàn tí bá ti ba sọ́nà ló máa gbọ́. Kí la máa fi bẹ̀rẹ̀ yẹn ná? Kí la máa bẹ̀rẹ̀ yẹn ná?
Owó tẹ̀yìn tí wàá kó wálé ní dàtẹ́ ọkọ̀ fẹ́ kó fún ná tí ó gbà lọ́wọ́ yín.
Sówó irọ́ ó ní akọ́kọ́ wá bá wọn bá sọ̀rọ̀ náà ni.
Ọwọ́ ẹ̀ ló ọwọ́ ẹ̀ owó tó kó fún ẹ.
Ó yá bá ń kó ẹ kó lè wa máa mi máa bá sọ̀rọ̀. Ẹ rárí pé ọmọ mi náà ọkọ̀ tí mo ní kó lọ bẹ̀ ń lọ. Kò sí nǹkan tí màá bá sọ, ó máa lọ. Àwọn ọmọ kan wà kò yẹ ẹ̀sìn, ó lè rọra bá wọn sọ. Ìmí ìgbà tó máa pariwo lé lórí bá sọ. Wọ́n ò wúrú ó jẹ́ nǹkan tí mi sọ.
Ó ti yé, ó ti yé.
Ó gbọ́.
Yíyé.
Àǹtí Bukola, kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ padà wá sílé.
Ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á fẹ́ràn ẹ̀yin náà. Lóòótọ́ yẹ kí n ti padà sílé, àmọ́ kò tí ì yá. Tó bá yá, màá padà sílé. Ní tí mò ń sọ ó yé mi o, ó dẹ̀ yọ Ọlọ́run.
Kò tí ìyá tó bá yẹ padà wá sílé. Ok, nǹkan kan wá yé mi. Kí ló dé tó jẹ́ pé tẹ́ bá ti rí ẹ̀gbọ́n yín báyìí, ẹ máa ń sá lọ ní ẹ̀ kí n fẹ́ kẹ́gbọ́n yín rí yín? Kí ló dé?
Ẹ má worry, kò lè yé yín.
Kò lè yé mi. Ah, kò sí wàhálà, ṣé àwọn pẹ́tọ́ kan ṣáà fẹ́ nǹkan bí?
Àbí àṣẹ.
Wọ́n ní kí n fún yín ní owó. Ìjọba pé tẹ́ bá rí inú tí yín gan náà á dùn. Wọ́n ní fún yín ní 500,000 check. So ṣe mọ̀ bẹ́tẹ̀ ṣe rí ìgàn mi láìkẹ́ o scarf tẹ gbé sórí ẹ wò yín, ẹ̀yin tẹ́ fine, ẹ bẹ́ẹ̀ rí ṣe tẹ́ ẹ bá tẹ kọ́kọ́ lọ cash owó yìí náà kẹ́ take care ara yín, ṣe understand, ẹ gbà.
Ẹ má bínú o, mi ò kọ́ o, àmọ́ mi ò ní lè gbà.
Kì í máa ṣe 500,000 naira mà ní.
Mo mọ̀, mo rí. Ẹ ṣé.
Mr. Gbọ́láhàn, ẹ̀yin lè máa ní sùúrù o. Mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù. Torí pé bó ṣe wù Elédùmarè ló ṣe ń ṣe nǹkan ẹ̀. Àbí òye yín? Ṣàpọ̀lọ́ wọn ò ṣe tó. Àná kú, òní sunkún. Ọlá ò dákẹ́. Torí pé òní ti wà pé bá a ṣe sin àná, bẹ́ẹ̀ náà là á sin òní, là á ṣe tún sin ọ̀la. Àbẹ̀wò, ẹ máa ní sùúrù gan-an. Ó yí Ọlọ́run ọba o. Àbí mo ti wí?
Ẹ mà ṣe o, ẹ kú ìbánidárò ara mi o. Àmọ́ ìyàwó mi ni kẹ́ ẹ bá sọ̀rọ̀. Àtìgbà tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, kò fi oúnjẹ kankan, kò fi kan inú o. Ẹ bá mi bá sọ̀rọ̀ o.
Ọ̀rẹ́, ah, ó jẹun kẹ̀, ó máa jẹun, máa wọ kíchìn lọ ńsìn, máa lọ wá nǹkan tó bá máa jẹ.
Wọ́n bá ti gbọ́njẹ òun dé kò sì jẹ́ kíá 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 kíá. Wọ́n tún dá nǹkan mi sí ẹ lára o. Kò jẹun yẹn. Ọgbọ́n.
Wá mi ò gbọ́ tó sọ, àní mọ́tò dà, owó dà.
Àní àwọn wèrè lásán yẹn ní sẹ́, wọ́n yẹ dá mi dúró bá àwọn bíi mẹ́fà, mo ti ná márùn fọ́ lẹ́nu. Ẹ kó tó lọ jọ́gà wọn ẹ lọ́sùn bẹ́ẹ̀ ní pé òun ní wèrè lórí. Mo rò pé ìwọ ike tèmi ní bàbá ní gbẹ́jọ́ tí mo ní bàbá tó ju bàbá lọ. Ó gé gba kọ́kọ́rọ́ màá gbé lọ sáfíìsì. Tó bá bí aláyẹ̀ ẹ̀dá má gbé wá.
Jọ̀ọ́sọ́ lórí burúkú làwọn tó ní ẹ̀ ṣáyé fẹ́ bàjẹ́ ni mo béèrè question lọ́wọ́ ìwọ kan tó fi dá mi lóòdà ọ̀tọ̀ ní tí mo béèrè ọ̀tọ̀ ní tó dà. Mọ́tò dà, owó dà jọ.
Àlàyé wọn ti gbé mọ́tò lọ sí Aláwùsá, Aláwùsá ni mọ́tò wà.
Wọ́n gbé lọ sí Aláwùsá
Ọkọ̀ mi balẹ̀ tẹ́ bá débẹ̀ lówó kan nìyà.
lọ́fíìsì tọ̀dọ̀ tèmi àbáwò. Wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́ bó ṣe dúró ìṣá. Ṣòro lórí burúkú làwọn ọ̀tá ẹ̀ bó ṣe wà ìṣá. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́ wà láìtàláì súnmọ́ mi lẹ́lẹ́ sílé ẹ̀wẹ̀. Kò ní yẹ tí ẹ máa bàjẹ́ ni Ọlọ́run, Ọlọ́run tí mi ò bá padà pa ẹ́ ní gáràjì kò pè mí lọ́mọ àlè.
Gẹ́lásì, kí ló máa ń ṣe wọ̀ náà? Every time complain, complain.
Màmá kò rí bẹ́ẹ̀ sẹ́ Ọlọ́run bó lásán yẹn ó kéré gan sẹ́ Ọlọ́run. Bóyá dá mi dúró mú kàn wípé àwọn ilé ike àìmí ó kéré gan Ọlọ́run.
Nǹkan tó máa ma sọ náà nìyẹn.
Olórí burúkú àbáyẹlẹ ó já wèrè ni.
Ẹ
Ṣé bó ṣe ń bá Ismail wèrè yẹn bóyá bá sọ̀rọ̀ náà rèé? Ó wá ní bàbá ẹ̀kọ́ wà níbi tó máa lọ forí làkú. Wá téèyàn bá lágbára ó máa farabalẹ̀ ní.
Àbí?
Sọ alágbára tí ò rí ṣubú rí fún mi. Wá alágbára tèmi lérò o. Alágbára tó bá wà tí ò bá mèrò irú wọn máa ń gbógun lọ ní o. Sọ fún mi, ọmọ ya alágbára tó wà mẹ́rin ló tún rí mọ́. Wọ́n ti fi di rẹ́mi nígbà tí ò sọpọ̀ lọ́nbẹ̀. Wá farabalẹ̀, mi ò fẹ́ gbórí burúkú eléyìí tó ṣe yìí o. Àwọn ló bá ṣe gàn. Tó bá tiẹ̀ jẹ́ pé tí bá wọ ọbẹ̀ tí bá ní kó gbé mọ́tò lọ, wọn máa gbélẹ̀. Ṣé èèyàn gbọ́dọ̀ máa rúfin ni? Ṣé èèyàn gbọ́dọ̀ máa rúfin?
Ọ̀tọ̀ nìkan téèyàn tiẹ̀ máa bá wọ̀, ọ̀tọ̀ ilé táwọn máa gbé sílẹ̀.
Ebi pa mí náà, ebi pa mí látàtà ọ̀ náà.
Ah!
Kò kọ́ wá, kò gbé mọ́tò wá.
Ooo. Ṣé kèmí sáré lọ ra oúnjẹ wá lọ́dọ̀ ìyá Bùkọ́lá ń bẹ̀ yẹn?
Tó bá tiẹ̀ lówó mẹ́rin, wèrè náà ló máa fún, ló máa lọ ràmàlà ẹ wá fún mi.
Ó yá, ó yá, dìde, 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 dìde.
Wọ́n bá bí ìyá ẹ̀dá kó bá jẹ́ kí pọ̀nmọ́ yẹn kì í.
Ó yá, gbàgbàgbàgbà. Ah!
Ìwọ lọ ra pọ̀nmọ́ tó rọ̀ fún mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Tètè lọ jàre, wò ó.
Wọ́n má yẹ kí pọ̀nmọ́ tó yí wà ń bẹ̀, ó ṣèrè.
Aláyé òkèlè lẹ́fẹ̀ẹ́ ní àbí rice?
Bàbá yìí ló máa jẹ ráìsì. Òkèlè ní kó ra wá wèrè. Ó ń ṣèrè mọ́lẹ́bí ń pa mí látara, ó ló máa lọ ra ráìsì fún mi tí màá tọ̀ dànù. Ẹ̀bà ní kó ra wá o, ẹ̀bà ní kó ra wá o.
Gbégi lórí.
Kó dẹ̀ lọ́dọ̀ yẹ oyè kó rẹ̀ bà fún mi àti pọ̀nmọ́ tó yí.
Gbégi lórí o.
Má gbèrèjú, má gbèrèjú, má gbèrèjú, má gbèrèjú, ẹ̀fọ́ ní kó gbà fún mi.
Gbégi lórí. Ah! Ètò mi bá wá ju gbogbo eléyìí lọ wò.
Wèrè. Ìgbà tí wọn náà fẹ́ fún yàn lówó, alẹ́bí ń pa wá, ó fẹ́ fún yàn lówó ń fún ní 1K.
Èyí tó ń ṣe mí kọjá gbogbo yẹn, òwò.
Kí ló ń ṣe ẹ́ jọ? Kí ló ń ṣe ẹ́?
Ó ti tó bí jọ́ mẹ́ta gan náà sí tí mo ti fẹ́ sọ, kò sáyé àti sọ̀rọ̀. Wàhálà wàhálà lẹ máa máa fà kiri. Mo ti lóyún.
Àbọ̀ bá rí gbogbo ohun tó ṣẹlẹ̀, ṣáwá lọ́nà gba mọ́tò lọ́wọ́ o.
Mo gbégi lórí, mò ń sọ nǹkan ọ̀.
Kí ló wí jàre?
A ní mo ti lóyún.
Báwo ló ṣe wà? Ibo ló wà? Ibo ló ọ̀nà ibo ló gbà tó fi gba mọ́tò lọ́wọ́ ẹ̀? Yẹn gógó ló bí mi nínú nǹkan tó ṣẹlẹ̀.
Gbégi lórí.
Yẹn ló bí mi nínú Ọlọ́run.
Tí ẹ̀gbọ́n ìtẹ̀mí ń sọ náà, a máa yanjú ìyẹn létà.
Kí ló ń sọ mí ìgbọ́n tó ń wí sẹ́?
A ní mo ti lóyún.
Ó ń ṣeré àbí?
Mi ì ṣeré.
No, mo get nǹkan tó sọ, ó sọ pé ó ti lóyún.
Ẹ nà ó.
Ẹ kò sí wàhálà, lọ bí náà, lọ bí náà. Ibi tí wọn bá lóyún wọn máa ń bí ni bí.
Ẹ ṣé bó ṣe máa ń bímọ náà nìyẹn ni.
Báwo ló ṣe ń bímọ?
Ṣé bá àjọ máa farabalẹ̀ jókòó, àjọ máa sọ.
Báwo ló ṣe lóyún?
Ṣé ìgbà tí wọ́n ń ṣe ò mọ̀ kéèyàn máa lóyún?
Èmi mọ̀ pé mo rìn mọ́bẹ̀. Ìgbà tí mo dẹ̀ rìn mọ́bẹ̀, wọn náà dẹ̀ ṣe yé yé, o dẹ̀ cross ẹsẹ̀, o dẹ̀ ka mọ́ mi.
Èmi ò ṣe yé torí
Bẹ́ẹ̀ ni ẹja kíká. Òfin mi sàárín bíi pọ́n mẹ́ja kíká, ó yé mi. Bó ṣe gbá ni kò ṣe bí lọ́ọ̀kan Ọlọ́run. Because ọ̀tẹ̀ mi gorí ẹ̀, mo padà dìde.
ràn mí.
Bí mo yẹ dìde yẹn tó wọnú ẹ̀yẹn náà jẹ́ kó kú omi ẹ̀.
Ìgbà tí ò dànù ńkọ́?
Kò dànù ẹ wọ́n lọ dànù ṣẹ́.
Mi ò ti late.
Ọ̀gbẹ́ni wàá ṣẹ́jú tó wà lẹ́yìn.
Mi lè ṣe o, mi lè ṣe o, mi ò lè ṣe léyìí o.
O ò lè ṣẹ́, o ò lè ṣẹ́yún.
Ẹ máa gbà á ni o.
Àbò lórí burúkú rẹ̀ tó bá bíjà láyà ẹ̀dá. Mo sọ tó bá bíjà ẹ̀dá, ìwọ tún padà wá síbi kó sọ fún kó lóyún kan.
Ọmọ tí yóò sì mọ irú nǹkan tó máa jẹ.
Ó ṣe kó wájú mi kó ọrùn òṣì
Mi ì lọ bí kọ́kọ́ bí mo ṣe kó wá gan ẹrù mi wà ń ta. Mi ì lọ bí kọ́kọ́ o.
kó ọrùn òṣì kó kó. Èmi lọ sọ fún kéjà tèmi ṣe.
Ìwọ Ọlọ́run, báwo ló ṣe ń ṣe nǹkan báyìí? Ọmọ Bùkọ́lá mi, ìwọ tó bá mi jìyà, tó bá mi jíṣẹ́, ṣé wọ́n yẹ kí n wá ìtì nírú àsìkò yìí?
Àyìnkẹ́ Àdè, Àyìnkẹ́ ọgọ̀, Àyìnkẹ́ mi.
Ó fi mí sílẹ̀ o, ó máa bẹ̀rẹ̀ nìyẹn o. Tó bá ti ń sàmì báyìí, wàhálà fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Sórí mi ò gba nǹkan tí èèyàn bá fẹ́ gbà kò kí ń dá padà mọ́, nǹkan tí èèyàn bá yá ló máa ń dá padà. Mo fẹ́ yá owó lọ́wọ́ ẹ̀ ni. Ayé àárín àtàtà.
Mo yáwó lọ́wọ́ mi, èyí tó ti yá tẹ́lẹ̀ mélòó ló dá padà ń bẹ̀?
Ṣípọ̀ ṣípọ̀ ṣípọ̀, ṣùgbọ́n sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni ní birthday bàbá Ìjẹ̀bú.
Kí n ṣì pọ̀.
Mo dẹ̀ mọ bí mo máa ń fọ lẹ́nu, mo fọ lẹ́nu last year nìyẹn. Birthday yẹn báyìí tó bá ta báyìí gbà 2,000, tí bá fi 2,000 sí máa fi gba 2 million.
Báwo ló ṣe wá mọ̀ pé ní birthday?
Mo ti ń follow ìfẹ́ tiẹ̀ bọ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, mo dé pé time tó máa ń ta náà ni. Má jẹ́ kí ire wá fò wá dáa, má jẹ́ kó fò wá dáa. Mo jẹ́ ní èlò tẹ́lẹ̀tẹ́lẹ̀ 800 pẹ̀lú 2,000 sí yìí, á jẹ́ 28. Tí n bá jẹ́ 2 million, kí ni wọ́n náà ní máa ná gbogbo ẹ̀ fún.
O ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi náà nìyẹn o. Wàhálà ẹ̀ ò ní já sásán o.
Máa fún àmì àmì jẹ́ jẹ́wọ́ fún ẹ. Mo ti wo abẹ́ pílò tó máa ń kówó sí mi ìrí bẹ́ẹ̀ bá tí kò máa sáré lọ play kí géèmù yẹn tó close, 5 minutes péré ló kù kó fi close.
So o rò pé mi gọ̀? Èyí tí mo kó sábẹ́ pílò ń jọ sí tó lọ kó ń bẹ̀, o rò pé màá tún padà kówó síbẹ̀? Ṣáà jẹ́ ká wọlé lọ.
Àyìnkẹ́, Àyìnkẹ́ ọgọ́ ìyàwó mi, Àyìnkẹ́ mi,
Wọlé màá fún. Lọ wo bẹ̀mí láìpẹ́ ká sá lọ wá lọ gbà.
a máa jẹ́.
A ti dé o.
Látàárọ̀ tẹ́ ti lọ, ẹ wò, ẹ ti jẹ́ kójò pa gbogbo igi tí mo fẹ́ lò nísìn. Ẹ dẹ̀ mọ̀ pé èmi náà máa dáná.
Ó yẹ kẹ́ ti bá mi kó wá tipẹ́tipẹ́.
Ẹ má bínú, kò ní rí bẹ́ẹ̀ jọ mi.
Mo ti gbẹ́ gbowó yín.
Ẹ ṣé mà.
Èmi náà wá dáná tèmi náà. Gbogbo igi ló ti tutù ló ti báyìí. Báwo mo ṣe fẹ́ dáná?
Olórí burúkú ara ẹ, mo ti mọ̀ pé bíbá náà ló máa wà. Ó mu green bottle tán, kò tó ẹ, ó tún bọ́ sórí black bottle. Anyway, ọ̀tọ̀ ni nǹkan tí mo bá wá síbí. Owó school Gbọ́láhàn, owó final year tí mo kó sínú yàrá, níbo ló wà?
Owó ọ láti ìjẹta ṣẹ̀ṣẹ̀ observe wọ́n díẹ̀ táwa sí korí ẹ̀.
Owó ọmọ ọlọ́mọ tó máa fi ṣe final year exam ẹ̀, ó dẹ̀ kó, ó láyàláyà láti ìjẹta ló ti kó. Ah, olórí burúkú nìwọ ọkùnrin yìí o. Sórí ẹ̀sìn tó fẹ́ fi mí ṣe kọ̀ńténà báyìí náà máa fi já ẹ̀sìn fún ẹ, ìwọ olórí burúkú ọkùnrin yìí.
Ṣe fẹ́ gbọ́? Láti ìgbà tó ti délé wa tó ti kórùn wọ̀ sẹ́kẹ̀ ló ti mọ̀ pé lórí burúkú.
Olórí burúkú ni.
Èmi mọ̀ pé ẹ̀ wúlò, inú ìrà yẹn lẹ máa kú sí o. Inú àtẹ̀wọ̀ yẹn lẹ máa kú sí.
Ọ̀rẹ́ bú mi, bó ṣe bùnbùn mọ̀lẹ́ bú kí kó wá wé o.
Ṣé ẹ̀ ń gbọ́?
Bó ṣe bùnbùn mọ̀lẹ́ bú kí kó wá wé.
Ah, bàbá Gbọ́láhàn, Ọlọ́run á máa fọ̀run kẹ́ ẹ o. Olórí burúkú lọkùnrin eléyìí, mọ́ bí tí mo ti kù ẹ.
Má fọmọ wọmọ, tó bá fi ọmọ wọmọ wàá náà nǹkan pa.
Àbí wọ́n bá ní tán káfa ní nítan ya ni, kí ló dé gan-an? Ẹ ẹni tí mo rò pé ó máa rẹ̀ mí lẹ́kún, ẹ àṣọ fẹ́ pa mí lẹ́kún ni.
In fact, mo ti jẹ plate ẹja méjì tó ti kókó bíbá yìí tipẹ́tipẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé ó kò bóyá bíi ₦100 bóyá kò fi mú pọ̀nmọ́ tó ka kò fi fún wọn náà. Àkókò wọn pé àjọ náà wọ́n sùn.
Ẹ mami, ẹ jẹ́ máa lọ.
A ti ṣe tán, a ti pọn gbogbo drum yẹn kún, a ti pọn sí Gbogbo ẹ̀ láti pọn.
Ẹ ṣọ́ pé gbogbo ẹ̀ ti pọn. Gbogbo drum tí mo kó sí ibẹ̀.
A ti pọn gbogbo ẹ̀.
Ẹ kò ṣe èló lówó yín báyìí?
500.
500, 200 wá fún yín. Lóní kó mọ̀ pé mo ṣe ṣe bí mo ṣe pè yín pẹ̀lú sáré ṣiṣẹ́. So 200 máa fún yín.
Olùwà ẹlẹ́gbẹ̀rẹ̀ dẹ́mu.
Mi ì mú búrẹ́dì.
Ah, búrẹ́dì tẹ̀mú sínsìn ẹ mú gba sáìdì ibẹ̀ yẹn wá báyìí.
Búrẹ́dì. Sọ́n búrẹ́dì ni.
Mi ì mú búrẹ́dì.
Àdẹ̀lẹ̀ mú búrẹ́dì.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi mo mú bread, èmi ni mo mú bread.
Ẹ jọ̀ọ́,
Àti ẹjọ́ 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 àlẹ́ mọ́pọ̀ ẹjọ́ ẹjọ́.
Kò tó yẹ kó bá mi jọrọ̀ ni mi wá rí ẹ mọ́. Wọ́n ní ọmọ ẹni kú, ó sàn jọmọ ẹni nù lọ. Àfìwọ́ Ọlọ́run kò ṣe kúkú mẹ́mìí mi lọ. Ẹ kọ́mọ Bùkọ́lá kó padà wá sínú ilé yìí.
Ẹ wo Bukola, ẹ wo Bukola. Mọ́mí.
Sùúrù. Mọ́mí ní. Bukola. Mọ́mí ní sùúrù. Ah! Mọ́mí! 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 Bukola! Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn. Bukola! Bukola!
Màámi. Ẹ pẹ̀lẹ́ mà. Báwo dẹ̀ wá lára yín báyìí mà?
Ó tẹ́ mi díẹ̀.
Ẹ rọra. Ẹ pẹ̀lẹ́. Báwo dẹ̀ wá ní ẹ̀yìn? Ṣé ti Báyìí ẹ ṣé irú yìí ló wá yẹ kẹ́ máa lé àǹtí Búkì? Kálẹ̀ dẹ̀ sọ fún mi nígbà tẹ́ ẹ lọ ni má ti tẹ̀lé yín. Mi ní jẹ́ kẹ́ ẹ lé wọn. Wọn ò ṣàṣàìsàn, wọn ò kú, wọn ò rùn. Ẹ wo bó bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mi ò like ẹ o. Ẹ ti ń jẹ́ káyà mi máa já mi láì bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Gbogbo abiyamọ ayé yìí ló máa jèrè ọmọ. Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣàyà mi já ọ. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ yóò sí nílé. Ọkọ mi gan wọn àti ọ̀rẹ́ ẹ̀ wọ́n ti jọ lọ wá àǹtí Búkì, ó dẹ̀ dá mi lójú pé wọ́n máa rí wọn. Ẹ yà mára dá o. Oúnjẹ yín gan lélẹ̀, kẹ jẹun, kẹ lè lo oògùn tẹ bá ti lo oògùn. Ṣe tún gbọ́ màmí, ẹ fẹ́ jẹun, ẹ máa jẹun. Mama, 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 ìdílé kẹ wá lọ jẹun. Màámi, mama, mama, irọ́ ni. Mama, mama, ẹ má má kẹ́rẹ́kẹ́rẹ́, mama, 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 yẹ ta ló wà nílẹ̀? Kàtàyè, mama.
Wàhálà yìí màmá ti dún bí o. Mo ti sọ fẹ́ pé wọ́n ló ní bí kò sí wèrè kankan. Tó bá ti dé bí, máa rí bí ẹni pé ó wà nínú ilé ẹ̀ gangan. Ó ti yẹ ẹ́ sìn ọdún anú ẹ ló wà o. Àbí kò wọ́n pọ̀ fọmọ bẹ́ṣù. Ẹ ó yẹ wẹ̀wẹ̀wẹ̀, bá mi kó gbọ́ nǹkan tó bá mu fún ọ.
Ẹ wo àfẹ́ ní tí àwa òkè.
Ǹgbẹ́ ẹ fẹ́ ní tì ẹ kò sí wèrè, kò sí wàhálà. Kò yẹ gbọ́mọ wá kí mi tẹ́lẹ̀, owó ló máa ń nàyàn, kò sí wèrè, wọ́n ló lówó lọ́wọ́, ẹ̀yin lẹ lówó lọ́wọ́. Káà má tún máa dowó sókun. Ẹ má wọrí, gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ pátápátá ó yá bá mi kó.
Ṣé ìlú àwọn àwọn tí mo sọ?
Gbogbo nǹkan tẹ kó wá fóun, ẹ tún kó wá bẹ́ẹ̀ máa ń kó wá, èmi á kó fún un. Kò ní ìdíkẹ́ rí.
Anyways, mi ò kó wọn kan wá ní Samara. Mo fẹ́ bá sọ̀rọ̀ tó wà very important ni. Àbúrò mi ńkọ́, Bukola ńkọ́?
Ó máa wà lábẹ́tẹ̀ kan bẹ́ẹ̀, ó ń ṣẹ́gun sí lọ́wọ́. Mo ní kó bá mi ru ẹ̀fọ́, mo ní kó bá mi ru ẹ̀fọ́ kan. Ó máa ń ẹ̀gúsí tí wọ́n máa ń fún yẹn tó máa ń dàbí ẹran yẹn. Mo ní kó jẹ́ káwọn ẹ̀gúsí yẹn kó tóbi inú ẹ̀. Tí wò bá kánjú o, tó bá ṣe ẹ̀fọ́ yẹn tán, ìwọ náà lè jẹ́ inú ẹ̀ lọ́wọ́ kan. Ó wà lẹ́ńkulé mẹ́ẹ̀. Ó wà lẹ́ńkulé mẹ́ẹ̀. Nà mí gbọ́ kan tó sọ o. Mi gbọ́ kan tó sọ, fùfú wà o. Fùfú tó yí gan, ó wà bẹ́ẹ̀, owó kan máa bẹ́ẹ̀. Fọ́gò! Fọ́gò! Fọ́gò!
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ fi fọ́gbó àfẹ́
Gbàgẹ́tì fùfú lẹ̀ fùfú. Bẹ́ẹ̀ ti 12.
Anyways, nǹkan tí mo wá sọ fún simple gan.
òkè.
All this your fọ́gbó thing, mi wà interested. Eh? Sọ fún pé ìyá ẹ̀ kú mọ́jú. Ìyá ẹ̀
Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀ náà aláyé mi? Ìwọ lówó lọ́wọ́, ìwọ ta sọ́sàn. Èwo làwọn àpárá wèrè tó rán bá mi dá? Ó sọ pé tó bá.
wọ́n ṣe bí wèrè àbí? Ẹ̀dẹ̀ máa ń pè pẹ̀lú ẹ̀.
Rárá o, hello.
No, me, I just look am o. Màá change ẹ̀ fún o.
Kí ló ń sọ fún? À ń sọ̀rọ̀ lọ́wọ́, kí ló ń sọ fún? Kí ló ń bá sọ lọ́wọ́? Wọ́n bí olówó ni wọ́n àlàyé pàdé mi ni ẹ, kí ló ṣẹlẹ̀?
Mo ti jíṣẹ́ fún ọkọ ẹ, máa jíṣẹ́ fún mi ráyè gbogbo lẹ́yìn náà.
Wá ọ̀gbẹ́ni, wo nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú bójú àná mi dẹ̀ ṣe rí, ó fẹ́ dàbẹ̀ ní kó fẹ́ mí ni ẹ o. Ó yá bá mi sọ fún ìyàwó mi nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n, bó ṣe bí ètò ìlàyé wa bá yín pé kẹ́ lè sọ fẹ́ tún ní ká tún sọ.
Ṣé mi ẹ fẹ́ kí n sọ fún ni?
Ẹ wo question
Èmi ò mọ̀ wo, wọ́n ní ìyá ẹ kú o.
ṣé bóyá sọ̀rọ̀ fún yàn lẹ́yìn sọ̀rọ̀ yìí.
Màámi.
Wọ́n ní ìyá ẹ kú mọ́jú o, wọ́n ní ìyá ẹ kú.
Màámi.
Ohun tó sọ nìyẹn o.
Ẹ mọ.
Ah, máa kú ọ. Màámi ò kú ọ.
Wo jẹ́ farabalẹ̀, mi ò kò yẹ ẹ̀sìn. Ẹ̀wọ̀n ló wá sọ fún mi sìn, àná mi ló ní ìyá yín ti kú sìn.
Màámi, màámi.
Gbogbo owó tí mò ń kó fún ẹ, gbogbo tí mò ń kó fún ọwọ́ ẹ tí mo ti ń gbà rè. Mọ́tò tí mo rà tí mo sọ fún ẹ pé mo gbowó àjọ kan, iṣẹ́ wo ni mò ń ṣe tí wọ́n máa dájọ́?
Ah!
Iṣẹ́ wo ni mò ń ṣe tí wọ́n máa dájọ́? Gbogbo tí mo ní mò ń dájọ́, mo ra mọ́tò. Ọwọ́ ẹni tí mo ti ń gbà rè òun ni mo fi ra mọ́tò. Kò yẹ ẹ̀sìn, ẹni tó fún mi lówó rè, òun náà ló wá sọ sí pé ìyá yín ti kú. Ẹni tí tó bá wà láàrin ẹ̀yin méjì, ẹ parí ẹ̀ kó kú lè dùn.
Ẹjọ́ ẹjọ́ ní sùúrù dájú.
Torí mo ti rí pé bí òkú ni mo ti lè rówó ń sìn.
Yé!
Tá a máa ṣòkú sí máa rówó, máa pé gbogbo àwọn èèyàn mi wá, máa rówó.
Gbogbo owó tá à ń ná látọjọ́ yìí.
Èmi ní kẹ́ gbà kàrà fún.
Gbogbo owó tá à ń ná látijọ́ yìí. Ọwọ́ bọ̀dá mi gbọ́dọ̀ àwọn ló ti ń gbà.
Ẹni tó ń fẹ́ mi lówó rè kọ́ gbà kàrà fẹ́ mi, ń fẹ́ tàkàrà ni.
Máa kú o! Máa ti kú! Máa ti kú! Ó ti pa mí! Ó ti pa mí o!
Torí ẹ ó ṣí èrè.
O ò tí ì kú, o ò tí ì kú, ṣọ́ra yé ẹ, ṣọ́ra láfẹ́, ọkọ tó fẹ́ fẹ́, ọkọ tó fẹ́.
Ẹ wo, ẹ wo, ẹni tó pa màmí lẹ́lẹ́yìí o.
Ní gáràjì.
Wá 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 wá.
No, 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 please, mi ráyè oṣù.
Wá, mò ń pẹ́lẹ̀. Àná mi mò ń pẹ́lẹ̀.
Ta làánú ẹ̀? Ta ló fún ẹ lọ́mọ?
Àná mi mò ń pẹ́lẹ̀.
Ọkọ èmi ni mo pa màmí o, èmi ni mo pa màmí, èmi ni mo.
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á gbé yín ga fóònù ọ̀fẹ́ tuntun fún wa ní wákàtí. A yìn lórí àwọn ọmọ rẹ̀, Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run kó dáàbò bò yín.
Àmín.
Ìlérí Ọlọ́run fún ayé kó wá sí ìmúṣẹ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́ náà. Lórí ọ̀rọ̀ tí ẹ bá wá yìí, màmá yín ti wá sí ọ̀dọ̀ mi nígbà kan. Mò ń gbìyànjú láti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún wọn. Ṣùgbọ́n ó wá ṣeé ṣe kí kádàrá àbúrò kó ran tẹ̀gbọ́n lọ́wọ́.
Kádàrá àbúrò kó ran tẹ̀gbọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni,
Ó dà.
wọ́n ò rí ògo wọn lò, ṣùgbọ́n ẹnìkan yóò ràn ẹnìkan lọ́wọ́.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé alàgbà, Olúwa á máa ṣagbára dọ̀tun.
Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà.
Àdúrà ti gbà, àti pé ó níbì kan tí mo fẹ́ sáré dé. Ẹ ṣé alàgbà.
Mo sọ fún wọn lọ́jọ́ yẹn, mo ní ẹ̀yin méjèèjì lẹ ní ọjọ́ iwájú tó dára, ògo yín sì dára pẹ̀lú. Ṣùgbọ́n mo sọ fún wọn pé ó ṣeé ṣe kí ẹ̀gbọ́n kó ran àbúrò lọ́wọ́ àbí kí àbúrò kó ran ẹ̀gbọ́n lọ́wọ́. Ìyẹn ni pé kí kádàrá ẹ̀gbọ́n kó ran tàbúrò àbí kí tàbúrò kó ran tẹ̀gbọ́n. Ṣùgbọ́n wọn ò dúró láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ àlàyé mi lọ́jọ́ yẹn. Ṣé wàá rí ibi tọ́rọ̀ dé dúró yìí? Ẹ̀gbọ́n rẹ̀ ò ṣògùn owó o. Àánú Ọlọ́run lórí gbà. Àti pé ohun tá a ti kọ́ nípa tiẹ̀ ni pé yóò jẹ́ èèyàn láyé. Gẹ́gẹ́ bí mo ti sọ fún màmá yín, kò sẹ́ni tí ò ní ògo nínú ẹ̀yin méjèèjì. Tó kò ṣògùn owó. Àbí Gbọ́láhàn tó ṣògùn owó ni?
Daddy, mi ò ṣoògùn owó, mi ò mọ nǹkan tó ń pè lóògùn owó, mi ò débi lóògùn owó rí. Ṣé bí bó ṣe rí yẹn, mi ò ṣoògùn owó.
Daddy, mi ò gbà o. Ṣe lọ́rọ̀ tó wà lẹ́kùn ń sọ̀rọ̀ sábàbí rárá o. Èmi ni mo mọ nǹkan tí mo go through lábẹ́òkúta o, nítorí kẹ́gbọ́n mi lè dolówó. Ẹ wo, èmi ni mo mọ nǹkan tí mo ṣe kẹ́gbọ́n mi tó di ẹni tó lówó lọ́wọ́. Ṣé fẹ́ gbọ́ mi? Nítorí pé mo ná nínú owó ẹ̀gbọ́n mi, òun ló cause gbogbo problem tó wà nílẹ̀ yìí o.
Wá pẹ̀lú ohun tí Ọlọ́run bá èmi sọ, Gbọ́láhàn ò ṣògùn owó o. Àánú Ọlọ́run àti tí a ti kọ́ nípa tiẹ̀ òun ló ṣe fún un.
Bó bá dẹ̀ wá fẹ́ rú ẹ lójú, babaláwo tó lọ ṣe oògùn lọ́dọ̀ rẹ̀, ṣe bó sì wà láyé?
Ó yẹ jẹ́ a máa lọ.
Ẹ bóyá kó lọ béèrè lọ́wọ́ rẹ̀, ó ṣeé ṣe kó lè tàn mọ́lẹ̀ sí i.
Ó yà.
Òwéré là ń jà, òwèrè là ń jà. Ìbáṣepọ̀ rí gbogbo ní sunú pósí, ìrókò gbogbo ò bá ti tán nígbó. Ò bá gbà pé tiẹ̀, ǹbá gbà pé tèmi, táyé jòwèrè ká mọ́. Ìbárẹ́ kábíyèsí mi ọba òkè, ọba atẹ́rẹrẹ kárí ayé. Ẹ báwọn lọ́ba lónìí, ọba lánàá, ọba mi tó lọ́jọ́ gbogbo. Òun ló mọ rí oníkálukú, ó ti mọ ohun tó oníkálukú ó jẹ́ láyé. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Àjàlá mọ́rímọ́rí, òdùdù tí mo rí ìjímèrè, Jagunlabi tí mo rí ọmọ tuntun, ó mo rí olówó, ó mo rí ọlọ́lá, ó sì mo rí olòṣì. Ẹ̀yin kí wá lóde tó oníkálukú ọ̀gbà pín tiẹ̀. Ẹ wo ẹ̀yin mọ́dé yìí, àṣírí ayé ń bẹ lọ́wọ́ ẹni mímọ́ o. Àṣírí ìṣe òkùnkùn sì ń bẹ nínú ìṣe òkùnkùn. Kí wá ní tó dé ṣètò owó? Ọlọ́run ló dówó, ó fi léṣù lọ́wọ́. Ọmọ èèyàn ní fi tipátipá wá owó lọ́wọ́ èṣù. Bẹ́ṣù bá wá gbówó ọ̀hún fún wọn, wọn ní wọ́n rúgbìn èṣù, wọ́n wá ṣọ́ọ̀jì kàbá wọn ní. Bàbá lówó náà tán, ta ní ọ̀bà náà? Èṣù ní, torí inú rẹ̀ ni ó ti mutí yó, ní ọwakọ̀ ní ó kù. Inú rẹ̀ ni ó ti gbóbìnrin ní ọ̀bà lumágùn. Ṣé ẹ rí pẹ́ṣù ní bá náwó òun? Ṣé o fẹ́ gbọ́ mi dáadáa? Owó tẹ̀gbọ́n rẹ̀ ní, èmi ò ṣògùn owó fún o, èmi ṣògùn owó fún o. Iṣẹ́ tọmọ mi sì ṣà tọ́ṣà lọ́tún tọ́ṣà lósì, mọ́jẹ̀ ń tàn kò jẹ́ fẹ́ gbọ́n rẹ̀ rárá. Ọlọ́run ló fún lówó, Ọlọ́run ló fẹ́ gbọ́n rẹ̀. N tẹ̀mí mọ́, èmi mọ̀ọ́mọ̀ nínú ara tèmi, nínú ọkàn mi, mo dọ́ ọjọ́ kò ní, mo mọ̀ọ́mọ̀ purọ́ fún ọ ni wípé kọ́ ọmọ nà nínú owó ẹ̀gbọ́n rẹ̀, torí mo mọ̀ wípé kòkòrò ojú rẹ̀ báyìí, tó o bá ti ń rí yàlà owó yàlà owó lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀, o lè mọ́kàn kú èjì kó o tún gboko aláwo mi lọ. Mo sì mọ tí ó ṣẹlẹ̀ sí ọ. Kò mọ ká mọ̀ mi ipò ṣa oògùn ká bọ́ọ̀gùn tèmi kò jẹ́. Ọlọ́run ló fún lówó, àjẹmọ́nù tiẹ̀ ni yóò sì jẹ kalẹ̀ jù bá lọ. Kí ni o ti kọ́gbọ́n báyìí ní ìsìn ẹ̀kọ́ tán? Eléyìí ọkọ̀ gbogbo àwọn èèyàn bíi tiẹ̀ báyìí yọkọ̀ wọn lọ́gbọ́n, pàápàá jùlọ àwọn òbí tí bá ń ti ọmọ obìnrin ta ìpolówó ni kọ́ lọ rèé fẹ́ wá, àbí dandan dandan kọ́ ọmọ wọn lọ rèé ṣiṣẹ́ ní olówó, sọmọ bí tó lówó ti rówó ni. Eléyìí ọkọ̀ gbogbo wa lọ́gbọ́n.
Ta ló mọ àṣírí ayé o? Kó wá sọ àyè. Ṣèbẹ́lẹ́dùn ọmọ àrè ló mọ àṣírí ayé. Èdìdí ni o, ẹ má tú o. Èdìdí ni o, ẹ má tú o. Ẹ má tú o. Kò fi ẹnìkan, kò fi ẹnìkan kankan, kò fi ẹnìkankan. Ibi àfojúsí sábàbí àti kádàrá wọ́n ṣiṣẹ́ pàápọ̀ ní wa. Bó wọlé tọ̀ mí, má gbà wọ́n lálejò. Kíre gbọ́túngbòsì wọlé láyé ẹni fi ń dùn o, ló fi nítumọ̀ sí ni. Àyànmọ́ ní kádàrá o, orílẹ̀ lẹ́jọ́ tí n bá ti wọ̀ tún wò sí kíre wá mi. Ìrì olókùn, ìrì ọlọ́sà kó wá wá mi rí. Fọ̀rọ̀ mi ṣe yanu wa, fọ̀rọ̀ mi ṣe yanu wa. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, kò fi ẹnì kankan rárá. Ibi tá a bá fojú sí, ọ̀nà lè má gbà bẹ́ẹ̀ lọ. Ibi àbá fojú sí, ọ̀nà lè gbà bẹ́ẹ̀ lọ. Alọ́ba. Ta ló mọ àṣírí ayé? Kó wá wí. Ta ló mọ àṣírí ayé o? Kó wá sọ àyè. Ṣe bẹ́ẹ̀.